Bí ọwọ́ òní mo fẹ́ yin ìyá mi àjẹ́ lọ́jọ́ tẹ sáré tẹ́tẹ́tẹ́tẹ́ ẹ̀rọ Olódùmarè tẹ́ ẹ lọ́fẹ́ lọ rè é gbàṣẹ. Olódùmarè láṣẹ kínní ẹ lọ́sẹ̀ tẹ́ mọ́ fi pọ́n láráyé. Olódùmarè ní tó bá rí bẹ́ẹ̀ ó ti dàṣẹ. Ó ní ká ẹ máa pé àgbákùrú ní ìsàwọ̀ sálú ayé, àjà girigiri ní ìsàwọ̀ lẹ́lẹ̀, òkú òrọ́jú dọwọ́ bàbá sìgìdì ọ̀tá tiẹ̀ bọ̀ àdọ́dọ̀ mọ́ wẹ̀ bàbá wọn. Ọmọdé kò ní gbójú títí kọ́ ráyà lẹ̀ gbámú, àgbààgbà ò ní dẹ̀gẹ̀rẹ̀ kí wọ́n pààrọ̀ mi. Mo ti dọ̀bọ́rọ́ lónìí o, mo ti bá lọ́wọ́ abínú ẹni. Gbogbo ibikíbi tí mo bá dé, Olódùmarè ẹ fààyè gbà mí. Ẹ̀yin tó láyé ẹ fààyè gbà mí, ẹ̀yin tó nílẹ̀ ẹ fààyè gbà mí. Gbogbo gídélégbèdè mi bá fọwọ́ bà ó di dandan kó máa dùn. Gbogbo tí mo bá ṣe ó ti dàṣẹ gbé o. Bẹ́gùn mi bá ṣe bí bá ṣe rẹ wọ́n fọ̀nà gbalẹ̀ jí ni. Gbogbo tí mo bá ṣe pátápátá ó ti dàṣẹ gbé. Mo ti fẹ́ wé àrùn sáhùn jẹ, ọ̀rọ̀ gbogbo ọ̀gbọ́dọ̀ hun mí. Mo ti fẹ́ wé àrùn sáhùn jẹ torí mo sáré títí orí mi ò sáré, mo gbà kọ̀rọ̀ rìn títí orí mi ò gbà kọ̀rọ̀. Ọdún máa fún Ọ̀rúnmìlà nígbà tẹ́sù lọ rẹ̀ fẹjọ́ rẹ̀ sùn àwọn àgbà, nígbà tẹ́sù lọ fẹjọ́ rẹ̀ sùn àwọn àjẹ́. Wọ́n rẹ eégún lẹ́pẹ́ kó lọ bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dákẹ́ kọ̀ fọ̀hún. Eégún lẹ́ni kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fọ̀hún? Ọ̀rúnmìlà nítorí pé nìkan ìbéèrè ọ̀rọ̀ lé lọ́wọ́ odi ni. Eégún lẹ́pẹ́ lọ bá àwọn ìyá mi àgbààgbà. Ọ̀nà ní tẹ́ ẹ̀rọ mi sí mọ̀lẹ́ nìkan ìbéèrè ọ̀rọ̀ lé lọ́wọ́ odi. Wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́, ẹnìkan ìbéèrè ọ̀rọ̀ lé lọ́wọ́ odi. Wọ́n ní kó tún padà lọ́kọ́ lọ bá Ọ̀rúnmìlà. Ọlọ́dọ̀ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà máa sọ àkísà ọ̀dàbọ̀ra. Eégún lẹ́ni kí ló tó fi dàkísà bọ̀ra ìwọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà nítorí pé nìkan ìfọ̀rọ̀ àkísà bí àtọ̀ ni. Ó ní gbogbo tí mo bá ṣe pátápátá ẹ gbọ́dọ̀ fi bí mi. Oṣù ayé ẹ má fi bí mi o, ajé ayé ẹ má fi bí mi o, lábọ́ ọlọ́gbọ̀n ayé ẹ má fi bí mi o.
Ìlú ńlá o, ìlú ńlá o, ìlú bàbá mi ni. Ìjọ́kíjọ́ tí ilẹ̀ ìbá wù mí tẹ̀ ń dà ọ́ lẹ̀ ń tẹ orí rẹ̀.
Ǹlẹ́ ọmọ yóò dà fún ọ, ojú òní tì ọ́.
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún. Sọ̀rọ̀ ni kábíyèsí ń sọ bẹ́ẹ̀ ni.
Èwo nú ọ̀rọ̀ torí pé ọ̀rọ̀ tí kábíyèsí sọ pọ̀.
Kábíyèsí lòun ò ní gba ìṣàkọọ́lẹ̀ nílùú kéréje kéréje lẹ́ẹ̀mẹ́ta lọ́dún mọ́, àfi kó máa kó wálé ẹ̀kan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni, ó wí bẹ́ẹ̀.
Ẹ sì rò kọ́ bá làákàyè mu.
Bóòlù à ń ṣe ń sọ̀rọ̀ yìí, bóòlù ṣe ń sọ̀rọ̀ yìí. Ìwọ mọ̀ pé ọba tuntun, àkókò tuntun, ìgbà tuntun, òfin tuntun ni ó máa wáyé.
Olóyè ọ̀tún, ẹ rò dáadáa o, torí kéégún wọlé kájọ́ ọmọ gbò kì í ṣe gbogbo ara já ní ọgbà o.
Ìwà farabalẹ̀ mọ̀mọ́ bá wọn pẹ̀lú àwọn tí ó dìtẹ̀ ọba. Ẹ mọ̀mọ́ jẹ́ ó dìtẹ̀. Ìwọ náà kíyèsí nígbà tí wọ́n kó ṣàkọlẹ̀ wá lẹ́ẹ̀mẹ́ta kò jọjú. Àmọ́ bí wọ́n bá gbé wá lẹ́ẹ̀kan kìsì yóò jọjú, yóò lè délé, yóò lè dóko.
Ẹ ó kú ọwọ́ yín sólóòtọ́ ìlú ìkàlù ni.
Wò ó, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Iṣẹ́ tí kábíyèsí rán ni ọlọ́ jẹ́ o. Èyí tí ọba kàn wá má jẹ́ àdá sí. Wọ́n ní ọlọ́ wí fáláàgọ́ ọba kó kéde. Lọ́ọ́ kéde mọ̀nà.
N kò sí wàhálà.
Àbí èyí tí ọba kàn tó kó wálé.
Olóòótọ́ ìlú ìkàlù ni.
Kábíyèsí ìlú ńlá, wọ́n ní kí wọ́n ní ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní gbogbo ìlú kéréje kéréje tí ń bẹ lábẹ́ ìlú ńlá, wọ́n ní.
Ẹ̀yin èèyàn mi, ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé ò mà kí n jìnnà. Ṣé àsìkò àti wá san ìṣákọ́lẹ̀ wa tó ti wá dé tán ni òní?
Ìyún túmọ̀ sí pé ẹ ń bá jẹ gbèsè lójúde kó kí èsẹ̀ ń kùlé o, toró ní gbèsè ti dógò.
Wo arábìnrin tó ṣe rí ló ṣe wí fún ọ o.
Bẹ́ẹ̀ ni, ẹ balẹ̀ láyọ̀ o.
Èrè o, ọba ní kí yín o, kábíyèsí aláṣẹ kejì òrìṣà, aláṣẹ tìlú ńlá, wọ́n ní ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní àsìkò ti tó o láti mú ìṣàkọọ́lẹ̀ wá. Mo wíire àbí mo wíire?
Mo wíire. Ah! Ìsákọ́lẹ̀! Ìsákọ́lẹ̀ ẹ̀wẹ̀! Ah!
Tán bá fi dá tèmi àtàwọn ẹbí mi, àwọn onísàkọlẹ̀ kọ̀ọ̀kan tá a gbèrè ìlú ńlá o.
Bẹ́ẹ̀ni.
Ó káre jẹ, ṣé bójú ṣe rọ̀ léṣì, ṣé ń lọ́rọ̀ lọ́dún yìí ẹ́ tán béèrè ìṣàkọọ́lẹ̀, ìṣàkọọ́lẹ̀ kọ́.
Ẹ wo, àtìsákọ́lẹ̀ o, àtìsákókè, èmi ò ní kankan tẹ́mi ó gbèrè lùlá o. Inú ilé mi lèmi ò fi gbogbo ẹ̀ sí.
Ọba gan ni mo fẹ́ ká jẹ.
Ọba, ẹ mọ̀ pé òṣù káràbàtà kọmọlẹ́rù àgbà, ọba lẹ pè báwọn.
Baálẹ̀, tí yín ò ní ta, ẹ ní jẹ tata, ẹ ní fábọ́tọ̀ ta jẹun. Ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ̀rọ̀ lẹ́pọ̀ òwe. Wọ́n ní láàyè fẹ̀sífẹ́ ní mọ́lọ́mọlanké wòran eégún. Ọlọ́mọlanké gán tó wò bí ìran àtó dádúró ká dádúró ni baálẹ̀.
Baálẹ̀, ìwọ nìkan ni ó kù, ìwọ nìkan ni ó kù. Bọ́ bá ń tàn ó, má tàn ara rẹ, ìwọ nìkan ni ó kù. Ṣé ń sọ kinní kan fún yín? Ẹ ṣé rí táwọn kinní yìí ń wí? Wọ́n ń tàn yín ni o. Tó bá tiẹ̀ jẹ́ pé adé yìí la fẹ́ gbà baálẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la máa ṣe, torí pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pa ìmúkùrù pẹ̀lẹ́. Ẹ má jẹ́ káwọn kinní yìí kan tàn yín o, èmi wí tèmi o.
Pátipátí ẹ sọ̀hún. A ti tó gbadé, ọ̀tẹ̀ tá a sì gbàdé, á gbadé báyìí.
Bẹ́ẹ̀ ni, a kì í sọ bá aṣojú.
Bẹ́ẹ̀ ni.
Àìsọ̀jì aṣojú ń tì mí.
Baálẹ̀.
Àgbàdé ni.
Orí wa gbà ọ̀kadì jàre.
Ẹ má jẹ́ ọ̀tọ̀ yín.
Àti tó dàdúró, àtó dàdúró, àtó gbadé.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, olóyè ọ̀tún baálẹ̀. Ntalara wí mo gbọ́, ntarẹ̀ṣà wí mo gbọ́, tọrọ gun ilé ìlàgàn sọ kò dín létí. Ẹ wá wò mí, orí mi yadé, ọrùn mi yé jìgbà lẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ ni baálẹ̀.
Kí n múrù kẹrẹ̀ lọ́wọ́ báyìí, kí wọ́n fọ̀pá àtìlẹ̀tìlẹ̀ báyìí. Tọ́pọ̀ pé ní tí ẹ̀yin ìlú mòye fẹ́ nu, ẹ gbígbísẹ̀ lórí ẹ.
Sọ́jọ́ ò tí ì máa lọ báyìí náà ní ìsìn. Ká tó fodò àgbò yìí, ká tó fotí kù sọ̀fẹ́, ẹ dákun, ọjọ́ ń lọ o.
Ìyẹn aláfẹ́ sí.
Káró lé o bàbá.
Káró lé bàbá.
Ẹ ǹlẹ́ o bàbá.
Káró lé.
Àwọn yòókù yín dà? Ìbá wa tẹ́rí náà láríra wa o.
Kódà kí ló dé táwọn èèyàn yín yasu kìnìjó tí ibà yẹn jẹ́ báyìí? Káfẹ́rẹ́ ní sẹ́ ká sì wá di tá a máa ṣèrántí a máa retí ara ẹni.
Àwọn náà wọ́n dé.
Tàbí lọ́wọ́ wọn nù látòwọ́.
Kárólé. Kárólé. Kó lè ṣe ń ṣe báyìí? Kó lè ṣe ń ṣe báyìí?
Látòórọ̀ tẹ́ẹ̀sì mọ̀lú ńlá tá à ń lọ bó ṣe jìnnà tó. Ìgbà wo la wá fẹ́ débẹ̀ gbé sọ fún mi?
Kẹ̀sì mọ́ owó ìyá wa o, a sì àgbẹ̀sẹ̀ ńlẹ̀ kànmọ́kànmọ́ o.
Ọ̀nà ló jìn.
Ẹni ṣe bí àtẹ, àló sọ ọ́ pa, ẹni tí ò ṣe pẹ́ẹ̀pẹ́ẹ̀ kí n la ìhàn lè mọ̀. Àwọn ọkùnrin tá a ní kí wọ́n lọ, wọn lọ́nà jìn. Àwọn ò lè wá dé káwọn wá dáwó kòwòkò. Àmọ́ tó ìyálóde, wọ́n ní mọ̀kànmọ̀kàn ló yẹ kàn. Ọkàn ò wọ́n lọ́wọ́ àbá ń ṣáájú wọn lọ sílùú ńlá.
Olémi ẹ baálẹ̀ lu àyégbàmí sọ pé kọ́ ọ bá ń kí wọn. Ọlájíǹde ara ọmọ jẹ́ o, ògì wọn ó sì bù á pẹ́. Kò sẹ́ni tí ọmọ o, àmọ́ bí obìnrin tí bí màá tó pé ọkọ yẹn ná. Nígbà tí ọba sì sọkùnrin lẹ̀ mọ́ là pé kóbìnrin ó jogún àdá. Iṣẹ́ tí mo rán yìí bá ń jẹ́ o fi gbogbo ọkọ̀ ìlú ìjẹ́ fún wọn. Bá ń kí wọn o. Ẹ wà lọ rí o. Ẹ bọ̀ rí o. Àlọ́ ọ̀dà. Àbó sùn. Ẹ káre. Ẹ gbéṣẹ́ o.
Baálẹ̀, ńgbà ẹ̀rọ ló fòfó ń sẹ́ tẹ́ ẹ ní òjẹ̀ dáa, ẹ ti mọ̀ pé dájúdájú yóò jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán ọ lọ. Ẹ kúkú jẹ́rìí èmi náà, ẹ mọ̀ pé obìnrin takuntakun ni mí. Ọ̀dà.
Àgbà ìjẹ́ ọmọ wa àkẹ́ náà ni ẹ wọlé. Ọ̀dà o.
Ọ̀dà o. Àlọ́dé yẹn. Ẹ já lọ.
Ọ̀dà Ẹ̀lẹ́.
Ọ̀dà bàbá o.
Ẹ káàbọ̀ o. Ẹ wọlé o. Òun ọ̀dà o. Ìlú yóò gbé yé o. Gbogbo nǹkan àṣepamọ́ ni. Èèyàn tó ṣe nǹkan lónìí kó má gbàgbé pé tán ó gbé lọ́la. Obìnrin bìn ló ṣe bí ọkùnrin níbi àfàwọn ọkùnrin sí àbá wọn ń bẹ̀ mọ́. Ewùrà ìbá dàbí ìgángán, iṣu alọ̀lọ̀ ní nǹkan kan tí ìbá sì àmọ́ tó àjọba ń bẹ̀.
Ẹ mọ̀ gbẹ́sẹ̀ ńlẹ̀.
Ó yá wa.
Afẹ́fẹ́lẹ́lẹ́ awo olókun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ awo ọlọ́ṣà. Ewé oríjì ni mo jálé ọ lónìí o. Ibikíbi tó o bá lọ, káfọwọ́ tiẹ̀ wọ̀ ọ́. Ẹranko búburú ló pàdé lọ́nà, káfọwọ́ tiẹ̀ wọ̀ ọ́. Àjànú ló pàdé lọ́nà, káfọwọ́ tiẹ̀ wọ̀ ọ́. Gbogbo bí o bá tẹ̀ pátá, ọ̀wọ́ kókó la fi wọ́gi, ọ̀wọ́ òrìṣà la fi wàfẹ́. Ó lọ re, ó bọ̀ re.
Gbà gbé lọ sí ìlú ńlá, ẹnikẹ́ni tó bá ti bá láàfin kó gbé fún un, ọ lọ re, ọ bọ̀ re. Iṣẹ́ tá a rán kọ̀ kò kì í pakọ̀.
Ni o, ẹ̀yin amòye, ẹ gbà mí o.
Olóyè ọ̀tún, aláìbọmọlẹ́rù kò mọ̀ lè rọ. Bó bá ti rí báyìí ní kẹ́ ẹ wí làárọ̀ mi bá bàtà ké lótú fẹ̀ ẹ là kó hàn wá ni.
Kí ni wọ́n tún ń là hàn yín? Kí ni wọ́n tún ń là hàn yín ní ilé yìí? Nígbà tí ìsèpọ̀ ojú ẹ fọ́, ó ní ìgbérè odò fẹ́rọ̀, ìbọn rèé odò fógun jíjà.
Tí wọ́n fi ń yé wa ni pé ká mú kan nù méjèèjì, bóyá ogun ni o àbí ẹ̀rọ.
Èwo wá ní ká mú bẹ̀?
Kí láàmú ìgbín láàmú òun lẹ̀rọ awọ ọ̀jágùn èwo lógún gbogbo ògbà ẹ gbọ́ àbí kábíyèsí.
Kò rí bẹ́ẹ̀, á jagun. Ọjọ́ nìyí, ọjọ́ làyín kí ni wọ́n mọ̀ ẹ́.
Ọ̀làkà igi ọ̀gbẹ́ni ẹ̀jẹ̀ èèyàn ní sísùn, ẹni bá pogun kọ́lọ́gùn.
Ó tọ́.
Ọdọ yìngbín kátó fi kára wọn kòkò. Àwọn ará rẹ̀ Erítọ́lá, Erítọ́lá. Ẹni ọmọ tó máa ń tẹ́ ń sọ fún yín ni ìtẹ́ ń sọ fún yín ni pé àwọn fẹ́ dá dúró láàrin ara wọn. Àwọn ò ní san ìsákọ́lẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni àwọn fẹ́ máa dá dé. Erítọ́lá, ìlú tó pẹ́ tí wọ́n bá ṣe kélébé fún àwọn ò lè já tán. Àwọn ni wọ́n sọ fún mi pé àwọn ò ní san ìsákọ́lẹ̀ mọ́, kò ní jẹ́ gbàtẹ́mi wà lórí àpèrè bàbá mi. Erítọ́lá wẹ̀.
Ọ̀dẹ́gbìdá.
Ìjà ti dé o, ìjà ti dé. Olóyè ọ̀tún, ó gbéra nísìn, ó lọ sílé Erelú. Ẹ lọ sọ fún Erelú pé àwọn ará Erítọ́lá wọn tún ti bá dé bí ẹsẹ̀ bá dé o. Mo fẹ́ kó lọ sí ìlú Erítọ́lá, kó lọ kó àtọ̀mẹ́kẹ́ àtàgbà bẹ̀, kó jẹ̀lú wọn, kó sì padà wá kó wọn wá bá mi.
Bí ṣe dìjà náà nù ó.
Ọ̀dà bàbá olóyè ọ̀tún, mo rí yín náà o.
Ọ̀tún, ìgbín lọ́mọ ìyá mú ìgbín mọ̀ dáa ju ogun lọ. Ẹni ogun bá tójú ẹ̀ jà rí láyé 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 kò ní bá wọn búra ogun mọ́.
Erelú. Mọ́rẹ́ni kejì ara mi.
Bá mi. Bá mi. Ọ̀rọ̀ táwọn olóyè yìí sọ, ṣé sì rí i pé yóò ṣeé ṣe bí?
Kò sí tí ò ṣeé ṣe níwájú Elédùà. Ló dífá fẹ́ni tó bá sùn kò lè sùn. Wòmí, bá a bá gbẹ́sẹ̀ ọ̀tún síwájú báyìí, òṣì àtẹ̀lé. Ọ̀kárí ọ̀kárí.
Òrùlé lọ́ta kọ́ ni mò ń wò yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ la dé àti débẹ̀, àmọ́ ilẹ̀ tí ò sùn lójú ẹni nǹkan.
Òkú ẹ sọ̀rọ̀ orí olúwa mi.
A ní wọ bẹ̀ báyìí lórúkọ ìjọba yìí, a farasin kó síbì kan bí wọ́n bá ti ń jí ń dàjí láfẹ̀mọ́júmọ́ báyìí tí wọ́n ń ṣílẹ̀kùn báyìí ṣẹ́kún ṣẹ́kún làá fẹ̀ mú wọn.
Àwọn àkóná yá wọn. Ìyá láàmú mú wọn.
Ẹ wá jẹ́ àdọ́gbọ́n farasin kó oorun sí o, ìlú ò sí o, kẹ́ni ó gbọ́dọ̀ mì. Ó yá, ẹ lọ báyìí farasin kó, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ wá bìbà, ẹ wá bìbà, ẹ wá bìbà, ẹ wá bìbà, farasin kó.
Ìyá ẹlẹ́kọ̀ọ́, ìyá ẹlẹ́kọ̀ọ́.
Tánú.
Èmi Àdìó ni o, mo fẹ́ rẹ̀ kọ́.
Àdìó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin mélòó lẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o?
Èmi nìkan ni. Ìyá ẹlẹ́kọ̀ọ́, tí o sì tẹ̀ ń wò rárá rárá.
Ó ṣe ọmọ rí rẹ sọnù. Ọ sínú ló yẹn ni.
Mo ń bẹ nù lù.
Ọ̀ ń bẹ́ nù.
Bẹ́ẹ̀ni.
Ọ wà lọ́ọ̀gbọ̀.
Pé kí ni?
Kábíyèsí fàájì ṣígun fún mi
Kí ló ló kan ti tèmi pẹ̀lú Erelú? Mẹ́fẹ́ kan lẹ́yìn tà sẹ́yìn lè rí tán sígi fún ni.
Kò lè kàn án, wá gbọ́ o. Ó dìgbà táwọn tó lójú ogun bọ́ bá padà dé náà lóye lèmi ò tó dáná ẹ̀kọ́.
Ká tó rẹ́kọ̀ọ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Yín ni pé ẹ̀ lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
Ayé mi o.
Bó bá yẹ ọmọ lọ alákòóbá.
Kò wá sẹ́kọ̀ọ́ báyìí. Kí ni tó sì lè tẹ̀kọ́ ní ìlú? Irú kí eléyìí báyìí láwọn kùtùkùtù. Dà àwọn awẹ́kọ̀ọ́ kì í báyìí.
Arínàdẹ́gbò ìbọn mi, ìbọn tí ń pogún níjọ́ ológun ṣogún, ìbọn tí ń pọgbọ̀n níjọ́ ọlọ́wẹ̀ ń bọ̀wẹ̀. Ìwọ lọ sákì lánàá tó jẹ́ rẹ tún pa. Mo mọ̀ tí ń ṣe sí. Ọdẹ́túndé, kí ló kọlù ọ?
Ọkùnrin lórí ogun ti yá.
Kí ni? Níbo?
Ṣé wọ́n mọ̀ pé kábíyèsí singun lájì àná ni?
Ẹ̀ ń gbà kábíyèsí wá sígun kí n tiẹ̀.
Tí tèmi ogun ní ogun ti yá náà nù ká máa jagun lọ lókù.
Ẹ̀yin. Àti èsè pé omi ti fẹ́ lù ọ̀lọ́pọ̀lọ́. Dúró náà, rọ wèrè wo ló ń sọ lẹ́nu rẹ tó tiẹ̀ tó yiri rẹ̀ wò yìí? Tó bá tiẹ̀ sọ̀rọ̀ ńjọ́ mi ọ̀sọ̀ sọ́wọ́ ọ̀tún ọ̀wà gbóhùn rẹ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ síta ìsọmọpọlọ dání àbí kò mú. Tí kábíyèsí bá wá sígun kí n tiẹ̀ pẹ̀lú ogun.
Kò yí ọ ni.
Pé
Yóò yí ọ báyìí tí n bá jẹ́wọ́ agbára mi fún ọ.
pé
Aláwo ni mi ò jẹ́ ǹgẹ̀ tiẹ̀ lẹ̀. Ajá lẹ́nu bíi garawa epo. Ọba akẹ́rẹ́ wọ́n pèsè kan tí ń jẹlé. Mo ní rárá.
òfò ló fẹ́ jẹ.
Wọ́n pèsè kan tí ń jòkó. Mo ní rárá.
N tí ó pọ̀ ló fẹ́ lọ jẹ yìí.
Àwọn àgbà kan àgbà kan wọ́n wá pé bílí kótó, wọ́n pé kiri kòtò, wọ́n pé kí ni kan tèmi ń jẹ.
Ẹ̀yin
Mo ní kan tèmi, ikán tèmi, ikán tèmi a máa jẹun.
ó sórí ibú ti kàn rẹ ti kàn rẹ.
Tó bá rọ oúnjẹ jíjẹ ni. A máa jẹun.
Kí ni? Ọ̀dẹ́túndé, ẹ gbà mí, ẹwẹ́ tó fẹ́ lọ jagun tó gbúrò ògbọ́n tó ṣubú lulẹ̀ yakati. Ọ̀dẹ́túndé, ẹ gbà mí, Ọ̀dẹ́túndé, ẹ gbà mí ta. Ó tiẹ̀ dá báyìí, irú àsìkò tó ṣubú lulẹ̀ yìí ó tẹ̀ mí lọ́rùn báyìí, ó ti pẹ́ tí mo ti ń wá káàfin. Èmi nílò.
Olórí ibú ń wá káàfin, ìkàfin kọ̀, ìkàfin kọ̀ tàfin mi.
Ẹ gbà mí. Jagunjagun arógun fẹsẹ̀ fẹ́ olórí ibú tábàtì ẹ̀ wá wé èèyàn gidi tí ó lọ jagun tí ó lọ kojú ogun ẹdúró sẹ́rù wèrè tí ò lẹ́ran láàyè náà ni. Olórí burúkú ó gbọ́ kẹrù lásán wèrè ṣubú dànù.
Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ilẹ̀kùn ọ̀run ti kàdà. Ọ̀pọ̀lọpọ̀ ayé sọnù. Ògún bò òkú bèbè òkú bèbè.
Káre yóò dáa fún yín.
Ìyá wa.
Kí ló wí?
Tani tí kì í yín?
Bàbá rẹ rèé, ọmọ ní bàbá òun ọmọ dáadáa ni ọ. Baálé erin lọ́ta, ọmọ rẹ rèé. Ìwọ ló bí orí bẹ́ẹ̀ ọjọ́ akíkanjú wọn náà. Ọba tiẹ̀ mọ́jà kíkanjú, gbogbo òrùlé rí ojú báyìí lọ, lọ ń lérí ikú fáwa, lọ ń lérí ogun fún wa. Kúdà yìí sí ọmọ ní a fi bàbá òun lẹ̀.
Àdìgún ọmọ Balógun.
Èmi nu.
Ojúkòrò ìpojúkòrò jẹ.
Èmi àti lẹ́gùn orí ọgbọ́dọ̀ sẹ́ńlẹ̀ mọ́.
Nílùú bo nílùú bàbá tó bí mi lọ́mọ. Àgbo mi fẹ̀yìnrìn lọ́lọ́ má gbára wa ni dídé tí mo sì dé yìí, mo dé togun-togun, mo dé togun-togun, mo dé sí Ọlọ́run ni.
Èyí ò ní pé ọ̀dẹ̀ mi lọ ń bọ̀.
Ó yá, ẹ sì wẹ̀yìn odi.
Bí bàbá ẹ ló lé mi lù ú.
Ń lọ ká wèrè lẹ́yìn báyìí.
Mo lọ ti rí wèrè.
Odò tó bá lóun ó gbégi ní gbùngbùn odò ọ̀hún ò ní fa
Ó ìgbẹ́nu ẹ sọ́hún orí ìlérí náà ló sì wà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bàbá ẹ lọ́jọ́ ọmọ burúkú ọwọ́ àtàrà rẹ jẹ ni. Ìwọ àtàlàrú rẹ àgbọ̀nrín èsì ló sì ń jẹ lọ́bẹ̀.
Sórí bọ́ ọba wá rìnà bùrìbùrì tó ọba pàdé mi lójú oorun Jagunlabi lórí.
Ìwọ náà dà.
Tó ọba pàdé mi lẹ́sì àlà ikú lọ pàdé lójú ọ̀nà.
Ó gbé gbogbo ẹnu ẹ sọ́hún.
Ikú ó tó pàyà àkókò ọmọ tó bí ti tó gí sọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Mo ní ọgbẹ́nu ẹ sọ́hún tá ń ló ń dè tí ọ̀gbà la wọ̀. Ìwọ náà máa ń fira rẹ pé yàn.
Èmi mọ̀ ní.
Ìwọ àmúdúnú kókò lásánlásán yìí. Ìwọ kéré bó o bá dánwò ọ́ dán tẹ̀mí.
Èmi tí a di kí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá.
Ẹ gbogbo ẹnu rẹ sọ́hún. Efiri lásánlásán ni ó. Iyọ̀ lèmi efiri àti iyọ̀ yìí sì bára wọn nájà sẹ́dálẹ̀. Iyọ̀ pọ̀rọ̀ yóò pọ̀ mi yóò kópa gbogbo.
Wọ́n bù mí só yọ̀ rẹ̀ ó sì somi dànù.
Mẹ́ta láàrin òtún bẹ́ẹ̀ èmi tí wọ́n rẹ̀ yín ẹ̀ rèé.
Èmi mọ̀ ní.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi jìgánú gbókèrè wọ àròdì tí jákòtò dígbò ògùn mọ́ ya.
Ẹ gbà mí.
Èmi tí mo pagbẹ́ tí mo kó wọn mọ́rọ́ mọ́ pàlùkò mo kó wọn bùkò sùn. Èmi kú dandan tí gbẹ́nu kó ti dẹ́.
Gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Tá ń kọ́ dídọ̀ ọwọ́ náà tó olóòmewé.
Èmi mọ̀ ní.
Ta ló kọ́ ní kíkà ẹsẹ̀ tó fi rò pé o ti dáwó? Ọ̀pọ̀ ló lè mí wájú ẹlẹ́gùsí ẹ̀ bá bá gbìyànjú àti yìí látọ̀ ọkàn nínú yọ. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ.
Atákété níbi inú bọ́sẹ̀ ilé àgbò kété níborí òkìtì ọ̀gẹ̀sẹ̀ yẹ wọ bara sí iye kàṣà sí mi níyè. Iye òní kú mọ́ta rẹ́nu àbámọ́dá òní dá tí ọmọ sẹ. Eégún kan òní jẹun ìyá mọ̀ kókó ní kẹ́kọ̀ọ́ rírì ọmọ rẹ̀.
Ó tó ń bẹ̀ ẹ̀gbẹ́nu ẹ̀ sọ̀hún eré mélòó lérè oró wèrè. Tó ní kájà tèmi ọkà ló ń pápá. Ọwọ́ ní kínníkínní wọ́n bù fàlà. Ọ̀wàlà wọ́n bù fọ́ṣà. Ọwọ́ ṣá wọ́n bù fàfin. Ọwọ́ tèmi dandan ní kò fi wọ̀ mí.
Ìwọ.
Bẹ́ẹ̀ni.
Èmi ti di kí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá mo ti dẹrù jẹjẹ.
Ẹ gbà mí.
Mo dẹrù jẹjẹ ojú kùtùkùtù pé kó ti kú làbújá mo jẹ tútù wọ́n gbọ́ àwúrẹ́ mi mọ́ta.
Ọwọ́ tèmi ọ̀gbà làwọ̀ gbẹ́gbẹ́gbẹ́ ẹnu ẹ̀ sọ̀hún.
Wọ́n gbẹ̀mí rẹ̀ fọnáfọ́.
Ó ti kò mí lónìí oko kú tí ọkọ. Ilẹ̀.
Lọ́bà alára ní sọmọ wọn lọ́dọ̀ ògbólú ajé ajé òní sọmọ wọn lọ́dọ̀ ògbólú kẹrẹ. Ara àfẹ́ ò dáyé èrò ìfẹ́ Odùduwà èrò ìfẹ́ Odùduwà èrò ìfẹ́ Odùduwà èrò ìfẹ́ Odùduwà. Ọ̀nà ẹbí ń lérè pé àwọn mélòó ni wọ́n ṣe mo ní wò ní sáwọ́ méjì kí n sáwọ́ ayé kí n sáwọ́ ọ̀run awo ọgbọ́mọlá kasọ́ọ̀fì ẹ̀jẹ̀.
Ẹ̀wọ̀ irọ́ lọ pa kàràjẹ́gbẹ́ ni mímọ́ dáwọ́ ọdún gbọ́. Ìjókòó wàràwọ̀ ní mímọ́ dáwọ́ ẹ̀bọ́dàn. Máa wọ́ máa wọ́ mọ́ dáwọ́ òjò lọ́dí bá fẹ́rí gàlọ́ tó lọ́wọ́ gẹ́gbọ́n bì kẹ́tọ̀. Ojú kò ní kọ́ ní kọ́kọ́ jẹ́ kókó kó ọrùn kò ní wọ̀nyàn kọ́kọ́ jẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ilé mi nílò ọ̀nà mi mo sì ń tọ́ ẹnikẹ́ni tó bá ní wò ní padà délé ọ̀gbọ́n ọ̀rọ̀ gbọ́. Ilẹ̀ ilẹ̀
Gbogbo pàdé ọmọ tó ṣe mi ní gbogbo ọmọ ẹ̀gbọ́n náà. Jíbọn wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrún òwúrọ̀ sọ̀nà bẹ̀. Ẹni ẹgbà kúrò bójú ayé wọn gbé ayé korí omi. Wọ́n mú ọ̀dà dúró fi pa kájà lẹ̀. Ó dèrìgì àlọ́, ó dèrìgì àlọ́ ànígbàwò rẹ́gẹ̀gẹ̀ àmọ́fọwọ́ ẹ̀ lébì kan. Ó dèrìgì.
Ẹ̀wọ̀ ẹ̀sìn ràgùdọ́ ní ìsàwọ̀ wọn lọ́dẹ ìtorí ẹbí tí rẹ́ pèsèpè ní ìsàwọ̀ wọn lọ́dẹ ọ̀rọ̀ ìpè. Ó ní bàbá yìí ní pípé tí sọ lórí kóyèkóyè igbó jújú lórúkọ wọn pé kú. Ọ̀dọ̀ jújú lórúkọ akọ̀rọ̀ ẹ̀fúùfù lẹ̀lẹ̀. Fẹ́mọ lẹ́sẹ̀ fún wọn nínú tẹrútẹrú lórúkọ àtàsí. Adékúkà lórúkọ àpapọ̀ adẹ́nìrẹ̀ká lórúkọ àpèsè ọ̀dàrà.
Ẹ̀mí rẹ̀ o.
Ilẹ̀ yìí bá pọ̀ ẹ̀kìtì lọ́yọ̀ kàkà ti bá lájọ́ ọ̀gá lójú. Ilẹ̀ lájọ́ ọ̀gá lónìí ilẹ̀. Ilẹ̀ ní kìtìkìtì sí yìí. Àwọn kò ní ìjọlẹ̀ fọ́sùn lókè.
Onílé náà o! Onílé náà o! Onílé náà o! Onílé náà o! Àgàlàjì bu apẹ̀rẹ̀ ti jẹ́wé gbẹgbẹ́ àti wí òní fojú winá. Ọ̀bùrà ẹ̀rà yìí, ọ̀bùrà ẹ̀rà yìí, ọ̀bùrà ẹ̀rà yìí níbi àjọ yẹ. Adébáfọ̀ ọ̀run mi là ń jọ́ tí ọlọ́rẹ́ fi ọjọ́ kọ́ bàtà sẹ̀kọ́ lọ́dún. Mọ́tọ́ máa ríra ikú ọ̀gbọ̀nọ̀ yẹn dẹ́mi.
Ọ̀lẹ́mẹ̀rọ̀ ọjà. Erin mojú erin ọ̀bá bẹ̀ lọ. Ó fi kú rẹ pamọ́ ni. Má bá dọ̀là àkọlà. Èmi mọ sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi ò jọ ọmọ pé ìwé ni mí wọ̀n lẹ́nu tí wọ́n mú jẹ́wọ́ sẹ́. Ìgbín ni mí wọ̀n nírun àti egun ni mí wọ̀n lẹ́nu adìyí mọ́. Bájà rẹ ló wọ́n pọ̀pọ̀ lọ́yọ̀rù tó lẹ́nu ni. Kọ́sẹ́ wẹ́ẹ̀rí olóhùn orin kọ̀ọ̀kan rí olóhùn ọ̀rọ̀. Bó o bá mú wá lákọ̀ wọ̀n ní dà padà fún ọ lóbi. Ọba mi lé. Ẹ jẹ́ lọ.
Ọmọ àlè ó gbọ́ ta lọ.
Ọ̀tún.
Àṣìpa.
Ọ̀tún.
Àṣìpa.
Ẹ fẹ́ dógún lẹ̀ báyìí.
Ṣé ò sí ṣáwò?
Ntẹ́ pín yìí ò da.
Lórí kíni?
Ìsákọ́lẹ̀ tẹ́ pín yìí ò da.
Ntẹ́ pín yìí ò dá ẹgẹ́ méjì. Tẹ́ ẹ sì mọ̀ pé ń táwa ń jẹrè nílùú yìí.
Àṣìpa o, àṣìpa, mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó láyé pé ara rẹ̀ ti ń yá, o ṣẹ̀ṣẹ̀ ń gbádùn bọ̀ báyìí ni. Àṣé ìṣàkọọ́lẹ̀ tó bá pín lè bí wọ́n nu. Bẹ́ẹ̀ ni aṣọ lè dùn ọ́ ńgbà tí talákọ̀ọ́kọ́ dé, ẹ mọ bẹ́ẹ̀ ṣe pín ebi wọ́n lójó yìí àṣìpa, ìwọ lọ àṣìpa ọdẹ, ìwọ ló pín nǹkan lù. Ńgbà ẹlẹ́ẹ̀kejì dé, ẹ pín bó ti wù yín, ẹnìkan ò bínú. Bí wọ́n bá wá gbé yìí dé, bí wọ́n bá wá pín tí ọba kàn, kí ni wàhálà tó wá bá gbèsè ayé rẹ̀? Aṣọ lè dùn wọ́.
Ntẹ́mi ń jẹnu.
Àwa ò faramọ́, àwa ò gbà, àwa ò fẹ́, àwa ò gbà, àwa ò faramọ́, àwa ò gbà, àwa ò fẹ́, àwa ò gbà, àwa ò faramọ́, àwa ò gbà, àwa ò fẹ́, àwa ò gbà, àwa ò faramọ́, àwa ò gbà.
Àwa ò fẹ́, àwa ò gbà. Kò dìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ ń bi yín léèrè pé kí ló dé, mo mọ̀ pé ẹ̀ ń fìhónú hàn ni. Mo sì mọ̀ pé kò dá lórí o méjì, àmọ́ n ó béèrè gbólóhùn kan, ń bo lẹ̀ ń rè lẹ́nu.
Olóyè ọ̀tún, ààfin là ń lọ lọ́lọ́ kábíyèsí.
Èmi náà ti mọ̀, mo ti mọ̀ ńgbà tí mo ti ń gbọ́ tẹ̀ ń pé ẹ̀ faramọ́, ẹ̀ gbà. Bẹ́ẹ̀ ni ò ṣe faramọ́, bẹ́ẹ̀ ni àwa olóyè làwa náà ò ṣe gbà.
Ẹ wo bàbá, ewé lásán lẹ, ewé lásán tẹ́ ẹ rí lọ́wọ́ àwọn èèyàn kì í ṣe ewé lásán o. Ṣé ẹ rẹ́gbà tẹ́ ẹ rí lọ́wọ́ tèmi yìí? Ẹ kàn ń wò pé gba tẹ́ẹ̀rẹ́ ni, ọtẹ́ẹ̀rẹ́ lójú ni, tó bá bá àyàn bàbá kì í ní ọmọ ọdún.
Ṣé ẹ rí bí ẹ̀yin ò ṣe faramọ́, bẹ́ẹ̀ làwa náà ò gbà. Bẹ́ẹ̀ yín ò ṣe gbà, àwa náà ò faramọ́. Inú yín ò dùn, inú tiwa náà ń bàjẹ́. Ju gbogbo ẹ̀ lọ, wọn ó bẹ̀yìn náà ni. Ẹ rí i pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ń lu yàrá rí láìṣẹ̀ láìrò, àwọn ọmọ wẹrẹ ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹ̀yin náà ẹ̀ fura ní bó ṣe ń bá yín ló ń bá àwa yìí náà. Àmọ́ ẹ ṣe nǹkan kan fún mi gẹ́gẹ́ bí olóyè ọ̀tún tí n ò bàjẹ́ lójú yín rí láyé yìí. Kò sí ọmọ tí mo fojú kéré rẹ̀ nù yín rí. Ẹ dà gbogbo tí ń bẹ lọ́wọ́ yín lẹ̀. Èmi ò wá padà sí ààfin báyìí torí mò ń ròde tẹ́lẹ̀ ni. Wọ́n lè fi iṣẹ́ yín jẹ́ pé ìlú ò fẹ́ o, ọ̀dọ́ ò gbà, àwa àgbààgbà náà àfaramọ́. Eyín ńkọ́?
Ẹ wo bàbá olóyè ọ̀tún, ọlọ́pẹ́ ẹjọ́ olóyè táwọn ọ̀dọ́ nífẹ̀ẹ́ sí ni o, pàápàá jùlọ ọlọ́pẹ́ yàtọ̀ sáwọn olóyè. Dáadáa tá a mọ̀ tá a fẹ́ dárúkọ ni.
Bẹ́ẹ̀ni o. Ẹ sọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ rẹ̀.
Ẹ ọ̀rọ̀ ṣe kí ni?
Ọ̀rọ̀ sọ̀rọ̀ rẹ̀.
Olórí ọ̀dọ́ ẹ ti gbàgbọ́dẹ̀.
Ìbọ̀dé bíi bó o, èmi ò lè jẹ́ aṣojú fọ́mọ eku kí n wá gbàbọ̀dé fọ́mọ ẹyẹ. Ó ṣe wọ ẹ̀yin ní tèmi, gbogbo ohun tí ẹ bá ti fẹ́ mo lè ní pápá fẹ́.
Ẹ ṣeun.
Ọba kan. Má lè gbogbo ewé yìí mọ́.
Kò sí wàhálà.
Má lẹ̀ rẹ̀ mọ́.
Ọyún ò má lè wé mọ́. Ààfin lèmi náà lọ báyìí, kó ọ̀rẹ́ mi.
Nko ṣé ẹ̀yin náà tó tẹ̀lé olórí ọ̀dọ́ ni kí n kó sẹ́mi nìkan mọ́ wa ń bí ni.
Má bínú, má bínú, kó yòókù.
Ẹ máa lọ.
Ojú mi kó kí n tó máa lọ.
Ẹ má jẹ́ n kó lójú yín, ẹ máa kó lẹ́yìn yín, ẹ máa lọ. Ẹ máa kó lẹ́yìn yín, ó solú ẹ̀ di kólẹ̀ kó dọ̀tí, ẹ máa lọ.
Ó dà, ó ṣeun. Dákun yóò dà fún kalẹ̀.
N kò sí wàhálà, n kò ṣùgbọ́n bàbá ẹ jíṣẹ́ tá a rẹ̀ yín o.
Àfi kémi náà ó tètè.
Ẹ jẹ ẹ máa lọ.
Palẹ̀ mọ́.
Ẹ jẹ́ n kó lẹ́yìn yín.
Láti bo.
Ẹ dákun bàbá o, ẹ dákun, ìyá wa la fẹ́ rí, ẹ dákun.
Ó ti yé mi.
Ìyá wa lòun ò fẹ́rẹ́ nìkan kan lágbàlá.
Ṣé ẹ ti gbọ́? Ìyá wa ní òun rẹjú kí ẹ tètè má lọ. Láì ṣe bẹ́ẹ̀ ẹ fi kú ṣèfàjẹ́.
Ẹ dákun bàbá, ẹ járe wọn.
Ìyá wa ti bí.
Ayé yìí ti bàjẹ́. Ẹ ti ṣòfò. Olúwa mi ti ẹ tètè má lọ ẹ̀yin wèrè yìí.
Ta lolúwa rẹ̀?
Àwọn dàgìní dọ́rọ̀ yìí ni olúwa mi. Láwọn fẹ́ rí yín.
Ìyá wa, sẹ́wọ́n ọmọ tẹ́ ń wò yìí, oró máa di rẹ̀ máa wò di ìyá rẹ̀ ló máa ṣá kẹ̀sì máa wo ìgbéyàwó rẹ̀ kó ṣùpá kan lónìí. Ọkọ rẹ̀ ti ń bẹ́ ń bí ẹ kàn mú lé mi lọ́wọ́ kí n mọ mú lé ẹ kàn fún mi sìnkú ní. Ẹ dákun ìyá wa, torí Ọlọ́run mo bẹ̀ yín ni.
Ọba tán. Abẹ́rẹ́ rí pé mọ̀ràn rẹ̀ dáa.
Àmọ́ kò ṣe tẹ̀lé olúwa mi.
Kẹ́mi ó sì múlé ọ lọ, kọ́ ọ máa mú un lọ lọ́ba tán. Dúnú sọmọ rí òwì fún ọ ni. Pé èmi ní ẹran tí ọká bá ti fẹnu sọ, ẹnu ọká ní kú sí.
Bẹ́ẹ̀ni olúwa mi.
Ọ̀dà kò sọ́kọ rẹ̀ níyì o.
Ìyá mi, ìyá mi, ọkọ mi bẹ́ yàwó, ọkọ mi bẹ́ ń bí, ìyá mi, ọkọ mi bẹ́ ń bí.
Ọkọ rẹ̀ ń bẹ́nu yẹ̀wù. Kúdà ìsí ọmọ lọkọ ń bẹ́ ń yẹ̀wù.
Kì í parọ́.
Èmi mọ parọ́. Kúdà ìsí ọlọ́kọ̀ ń bẹ ní ìyá rẹ̀ ní.
Ọmú.
Òkú lẹ́lẹ́jà.
Ẹgbẹ́ mi ọ́, ìkúlẹ̀ bí ọmọ iná. Ẹgbẹ́ mi ọ́, ìkúlẹ̀ bí ọmọ, ọmọ mi ọ́, ìwọ ìyá yìí, ìyá.
Àwòrán abiyamọ ọmọdé ayọ̀ bó ṣe ṣe yìí.
Bókù bá di méjì níwájú ilé mi kò lè wọ̀. Máa dáa fún ọ. Ẹ tí ì rí nǹkan kan. Ará tèmi ń sẹ́ lọ́wọ́. Wákùmọ̀rí lọ rẹ̀ yá gbòòrùn. Jáde. Sáàmù pàbà kò sọ tó wọlé ó lè fa gbòòrùn ya yányan ni. Àbí bí pápá ọlọ́kùn ọ̀bá wù kókó ọ̀tàrọ̀ sáwù gbòǹgbò ni. Ó dín fáfá wẹ̀ lẹ́gàngàn máa rò mọ́ jẹ̀bi ẹni. Ẹ̀kẹ́ ẹ̀kú ẹ̀kẹ́ ẹyẹ ẹ̀wọ́ ọ̀fẹ́ ni. Kùfẹ́ kùfẹ́ ògùdù ògùdù kùfẹ́ ẹnì kan ò ní wíjú afẹ́pọ́jọ́bì níbí. Mo ti fẹ́ pọ́jọ́bì, mo fọ́bi jẹ́ pọ́ ọ̀rọ̀ èyí bẹ́ yọ̀rọ̀ bàǹtàbàǹtà tá a bá ti bẹ́ wúri sọ òyìn ní fífẹ́ nù. Mo ti jẹ́wọ́ ẹ látọrí jẹ lónìí. Gbẹ́gùn mi bá ṣe bí bọ́ bá ṣe rẹ̀ fọ̀nà gbalẹ̀ jí ni. Ìjẹkújẹ kan yìí hùn nàmùnàmù. Mo ti fẹ́ wé àrùn sáhùn jẹ́. Gbẹ́gùn mi bá ṣe bí bọ́ bá ṣe rẹ̀ fọ̀nà gbalẹ̀ jí ni. Bí bá ṣe báyìí. Bí n bá ṣe báyìí. Bí n bá fi kú lọ. Mo ti rí nǹkan kan.
Ẹ wo ìyá tari wọn náà bá fi kú lọ.
Arógundádé. Ìyá wa. Ṣe mọ́tò sórí ń gbà wọn kọ́ ọmọdé àrùn tó ọkọ́ dọ̀dọ̀ mi ni ojú tí mo máa fi wù ọ́, wọ́n wò pé ọkùnrin dàgbà arúgbó ni. Ṣé yóò sì lè ṣe dáadáa báyìí? Àmọ́ ń gbọ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú mi. Mo wá rí pé ọmọkùnrin igbó lójú lásán ni kò gbó ń sàlẹ̀ o.
Ẹ máa gbọ́ ìyá wa.
Wọ́n gbìyànjú.
Mo fẹ́ sọ tuntun fún yín. Sẹ́rí ẹbí èmi náà kan. Bí àgbọ̀tẹ́ ní kí ikú dá ìsìnkọ́ fún mi. Ní ṣiṣẹ́ kíṣẹ́.
Àgbo ni.
Kí n má purọ́ ìyá, mo lè ti rí irú àgbo.
Kí n fìdí rẹ̀ wọ̀n. Àbẹ́ àgbọ̀ nǹkan ni. Kí n fàṣírí rẹ̀ wọ̀n.
Ń pa mí bí ọtí ni.
Mọ̀jọ́ pọ̀ bí ọtí o. Nígbà tẹ́mi bá wá fàṣírí rẹ̀ hàn ọ́, kọ́ wá lọ rèé ṣe kọ́ máa lò ó. Kọ́ máa rá àwọn ẹ̀ṣọ́ mi mú dá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ wò mí.
Ntẹ́mi ń gbé tí ń gbẹ. Káwọn náà máa gbé wọn máa rà fẹ́ǹdì. Ọmọ pé ntí bàbá ń jẹ tí ò lè bọ́ ọmọ jẹ.
Iṣẹ́ ọwọ́ yín náà ni.
Àwọn ò lè fàṣírí rẹ̀ wọ́n. Wọ́n sá máa yọ ọmọ bóyá ṣe ń yọ ọmọ.
Ọ̀dà mo ti gbọ́.
Sọ tún fẹ́ gbọ́. Sórí ibi tọ́rọ̀ tèmi ṣe dé. Àfàìbà mi ńlẹ̀. Bí kinní tá ń wí bá bà mí ńlẹ̀, ọmọ kan lọ́tọ̀, ọmọ kan ní ọ̀tọ̀. Kúdà sí tó ń wò.
Ikú dà sí.
Bóyá lọ ọmọ pọ̀ náà ń sáàyè bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá aládàá àmọ́ fò bẹ̀sẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Mo ti wá dé báyìí, wọn ò kúrò níbí mọ́.
Ìwọ.
Ìyá yín lèmi ọ̀tẹ̀dún sí o.
Orí rẹ̀ gbé.
Àyà mi gbé.
Àyà rẹ̀ gbà.
Bẹ́ẹ̀ ni.
Orí mi o, mo dáhùn. Ìyá wa. Lójú òní ìfẹ́ wa, tẹ́ mú lẹ́gbẹ̀ẹ́ mi, mo kàn lérò pé fẹ́ yá kẹ́ẹ́dá padà ni.
Àbí mo ti lọ bí oṣù parí méjì mẹ́ta tí wọn ò rí ìyàwó ìṣàánú mi ẹjọ́ máa bá rẹ lé.
Ẹ gbà mí o, Abógundé.
Ìyàwó.
Ọmọ ló ní ìyàwó rẹ̀.
Ta ni?
Èyí sọmọ. Èyí sọmọ.
N ò rí rí o.
Lọ́ba tán.
Abógundé ọmọ mi.
Ọlọ́wọ́ ọmọ.
Ìyàwó ẹ má dà o, ọmọ mi, ọmọ mẹ́ta láti bí, bàbá dé ìdè wo ọmọ mi, ọmọ mi, mo dára, Abógundé o ti jẹ̀fọ́, àgbà tó jẹ̀fọ́ pọ̀, ó ti jẹ̀fọ́, ó ti jẹ̀fọ́.
Ìyá àdẹ̀ǹdí àbí mo kọ́ra rẹ̀ ẹ̀fọ́ nìkan kọ́ ló jẹ, ó jẹ jàrọ̀.
Ọtún máa gbó.
Bí mo ṣe gbẹ́rẹ́ sí. Kódà mo fún jẹ lẹ́nu, ó tún jẹ lójú ara.
Ẹ wo ìyá wa lónìí tí mo wá ọjọ́ àríbí báyìí níbí wọlé o.
Padà síbẹ̀. Wo ìyá wa.
Má bínú, jẹ́pọ̀ ọba ihò rẹ̀ nu. Mbọ́ rẹ ni ọwá wá náà tó lóun ò rí rí òun ọmọ rí. Ojú ayé rẹ̀ gan ní tí ń ta kò ló ti lóun ò rí rí. Àbí ẹni ó pè ń bàbá dẹ̀ǹdé tó lóun ọmọ rí. Kúdà ìsí wọn fi ọ̀pá àmọ́ òru rẹ̀ mú mi. Ẹ má jò dígbàdùn mi lọ, ẹ bá ń palẹ̀ lé dànù.
Ọmọ àlè. Ẹ wò ó ṣe kébí orò, wọ́n ní hù hù. Ìyá wa. Mo fi sí mo lè ti kébí orò, ó ní hù hù.
Olórí burúkú wa mọ́kọ rẹ̀. Síbà náà ló rò pé èèyàn ti mú wo èmi sì ń lù ọ́ lọ́wọ́ ńgbà tí n bá rí i pé mo lù ọ́ tán tí n ò ní ọ́fíìsì nǹkan kan mọ́, wọ́n taari rẹ̀ sí i.
Ìyá wa, ẹ lè lò mí yọ, ìyá yín gan lèmi ò kù sí.
Kò sásìkò yìí, olúwa mi.
Níbo lẹ́kùn sí?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe bí lẹ́kùn sí. Ẹ̀yà ìwọ lẹ pariwo sí à sórí yóò burú ẹ̀dẹ́ sọ pé àyín lẹ́kùn sí ẹ̀kùn sí kí ni.
Ìyá wa.
Ọ̀yà búsàrí ọmọ àlè lọ́pọ̀.
Ìyá yín lèmi ò kù sí o. Ìyá wa.
Má fọkàn sí o.
Erelu àbíyè, wọ́n ní bí ayé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọn ni. Ọ̀rọ̀ kan ló gbé ń wá rí ọ láàrin àjìn. Ọmọ pé ń tọ́ dájú náà ni pé kí n rẹ́ni sí ọ pé kó wá bá ń láàfin. Àmọ́ tíjọba káyọ̀ la tán tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ lèèyàn jórujó bẹ́ẹ̀. Èmi ní ó yẹ kí n wá rí ọ ní ìwọ kan èmi kan. Àwọn obìnrin ìlú ní ẹ kóra wọn jọ o. Wọ́n yan àwọn aṣojú wa, pàápàá jùlọ àwọn abilékọ. Ní ẹ ní èmi kábíyèsí o. Àwọn wá rí mi fún ọ̀rọ̀ pàtàkì kan, ǹjẹ́ kí lọ́rọ̀ ọ̀hún? Wọ́n ní kí n bá wọn bẹ Erelú. Erelú ti gba gbogbo ọkọ àwọn tán nù lú. Àwọn ọ̀gbádùn ọkọ àwọn mọ́. Bọ́kọ́ bá lọ oko láàárọ̀ nígbà tí bá ń bọ̀ rọ̀lẹ́, dípò kó darí lé ilé Erelú wọn ń darí sí. Mo ní awù èwo ń gbogbo eléyìí títí tó fi adi wípé ìyálọ́jà gangan ni ẹ tó lọ bá. Wọ́n lọ ké gbàjarè bá ní pé kó lọ bá wọn bẹ kábíyèsí o, kí wọ́n bá wọn bẹ Erelú. Ọ̀rọ̀ tó bá rí bẹ́ẹ̀, èmi gẹ́gẹ́ bíi kábíyèsí ọba ba lérí ohun gbogbo ni wọ́n yọjú sí ọ ni mo wá rí ọ sí. Ń máa ṣàlàyé ohun tí wọ́n sọ̀rọ̀, èmi náà sọ fún ọ pé afẹ́nilọ́kọ jẹ̀bi ọkọ yín ni ẹ kìlọ̀ fún. Àmọ́ síbẹ̀síbẹ̀ Erelú, mo fẹ́ kó bá ń tẹ̀ díẹ̀díẹ̀, bá ń tẹ̀ jẹ́jẹ́. Ẹ̀yìn tó o bá tiẹ̀ fẹ́nu ọkọ wọn, tó o bá ti lò díẹ̀, jẹ́ wọn máa padà relé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ń sunkún pàwọn ò rí bàbá àwọn mọ́. Àwọn ìyàwó sunkún pàwọn ọ̀rẹ́ ni báwọn tọ́jú ọmọ. Ni mo wá rí ọ fún.
Kábíyèsí, kábíyèsí olúwa mi ìgbòmẹkún òye.
Àbíyè.
Ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà. Èmi máa fẹ́ràn yín gbogbo ìgbà torí ẹ máa ń mèsì ọ̀rọ̀, ẹ sì mọlé ọ̀rọ̀. Ṣe rí, inú mi dùn pé nígbà tẹ́ ń sọ̀rọ̀, mo gbọ́ gbólóhùn ọ̀rọ̀ kan lẹ́nu yín. Ọ̀rọ̀ ń wá dùn mọ́ mi nú. Bínú ṣe fẹ́ bí mi tó, inú ọ̀wà bí mi mọ́. Torí ńgbà tẹ́ ni wọ́n ń sunkún tí wọ́n wá ń bá yín, ẹlẹ́ẹ̀jí ó yẹ pé afẹ́nilọ́kọ jẹ̀bi. Ọkọ yín ni ẹ kìlọ̀ fún. Kábíyèsí yóò dáa fún yín. Fún gbólóhùn tí mo gbọ́ lẹ́nu yín o. Ẹ dákun, kò sí ní tó burú nú ẹ̀. Mébọ́kọ wọn ni mo sì gbà. Kí ni ọkọ tí mo sì ń gbà ń kẹ́ ẹ mọ̀ wò ó. Tí n bá ti tán bá ti dọ́dọ̀ mi, ìrètí kí n lù ọ́ díẹ̀ kí n dán padà fẹ́ ni ó ní ẹni. Àwọn wọn máa yọ ọmọ takú. Nígbà bá débẹ̀ tán, tán bá rí i pé ibi ìṣèbí téèyàn lè lọ.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, nígbà bá gbé tilé wò tán, gbé tìta wò tán, mẹ́ẹ̀tọ́ ṣe rẹ́gí jù ń bẹ́ẹ̀, wọ́n bá yọ ọmọ ta kú, wọ́n ya búsàrí ọmọ àlè lọ ni. Èyí ò bá òun lábalábẹ̀ ń kábíyèsí. Ṣé wàá ráwọn tẹ́ ẹ ní sunkún, omi pọ̀ lójú wọn ni. Ẹ bẹ́ẹ̀ ni, ẹgẹ́ wọn sunkún ọ̀ọ̀ kí wọ́n wá díẹ̀ dànù nínú omi ojú wọn. Ẹbí wọn èso ẹ̀jẹ̀, ẹbí ọkọ wọn mo sì gbà, ẹbí wọn gbọmọ wọn, ẹbí wọn pa wọn gan fúnra wọn. Àwọn ní ẹ kìlọ̀ fún kí wọ́n ṣewé agbẹjẹmọ́wọ́, kí wọ́n mú etí aṣọ wọn pẹ̀lú tọkọ wọn, kí wọ́n so papọ̀ báyìí, tàbí wọ́n máa ti ọkọ wọn mọ́lé kán má jọ jáde. Torí bá ti ń jáde báyìí, àfẹ́tẹ̀mí ọba fojú kan o, etí bá ti fojú rí nínú àwọn ọkùnrin báyìí tí ipá ń tìrán ní ikú mọ́ arúgbó ìdọ́bọ̀bọ̀. Ẹran tó ká bá fẹnu sọ báyìí, ẹnu ọ̀ka ní ikú sí i.
Àwù wá gbọ́ ìlú, mo fẹ́ sọ kínní kan fún ọ.
Gbọ́.
Bó ṣe wulẹ̀ ó burú tó náà, èmi sáàsì ní kábíyèsí náà lù yìí.
Ìyẹn àsọpẹ́yìn kan.
Ohun tí mo fi dìde ńlẹ̀ tí mo wá bá ọnú ọlá ńlá mi, ó yẹ kó mọ̀ yìí pé mo kà ọ́ kún ni. Erelú, yọ̀ǹda àwọn ọkọ fún àwọn aya wọn. Jẹ́ káwọn ọkọ, jẹ́ kí wọ́n gbádùn aya, jẹ́ káyọ̀ gbádùn ọkọ ẹ̀ náà.
Oyún ojú tẹ̀yìn fi wò nù.
Bẹ́ẹ̀ ni tó jẹ́ wá bọ̀ nù.
Ó dàbí ipa etí ìdáàfin mi. Kò tí ì jẹ́ mọ̀ pé mọ̀kànmọ̀kàn lóye kàn. Oyè tó kára wò ń bọ̀ àkàrà ẹ̀dẹ̀.
Ẹ láti wá ṣe kiri láàfin.
Kábíyèsí, ńgbà bá nílò ẹ̀yin náà yọ kàn yín. Bẹ́ẹ̀ ni ẹ má mú mi. Ẹ wo nǹkan kan ni. Torí ọmọ Yorùbá gidi ni mi, n ò ní forí ẹwà gún gbàgede, n ò ní pé ẹ wálé mi ní ààyè. Mo lè kó wà fìn. Kò sí tí fi ṣèyàn. Tó bá jáwọn olóyè náà lọ bá kàn déédéé ni.
Erelú, máa gbọ́ o, eré mọ níwọ̀n àṣàga níbi nǹkan dé dúró yìí. Èyí tẹ̀mí wá bọ̀ fún ni pé yọ̀ǹda àwọn ìyàwó fún ọkọ kan gbádùn ọkọ wọn, jẹ́ káwọn ọkọ wọn padà lé ọ̀dọ̀ wọn.
N ò ní yọ̀ǹda.
Ẹ wo Erelú, ẹ kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Bó ti rí nù kábíyèsí.
Èyí tí mo fẹ́ sọ fún ọgbọ́n tí mo sọ rèé o. Máa gbọ́, mo gbọ́ wípé kan nù ọmọ wa nù lùi ó fẹ́ ṣègbéyàwó. Njọ tí ẹni ẹjọ́ ń dọ̀wẹ́kẹ́ pé àá ṣèyàwó lọ́la, àá ṣe lọ́túnla, lọ kọjá ńlé wọn, o sì ná ọmọ kan ọmọ kan dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ìyá ọmọ àti ọmọbìnrin ọ̀hún wọ́n wá wá ọkọ wọn wá nù ilé ọ̀dọ̀ rẹ, wọ́n lọ sì tún pa ọmọ náà dànù.
Mo pa. Ó kú fínfín. Ìyá rẹ̀ gùn òdúró ni mo fẹ́ pàyà.
Erelú, kí ló fẹ́ sọ̀lú ìdá?
Kí ni ìlú dà?
Kí ló fẹ́ sọ̀lú ìdá?
Kí ni ìlú tí ì dà kábíyèsí? Mo ń bí ni. Kí ni ìlú tí ì dà?
Ṣé kí ọ̀fẹ́ sọ̀lú dà ọ̀rọ̀ mọ́ lórí?
Ẹ̀yin ni ẹ mọ́ túlù mọ́ yín lórí.
Ìwọ ló fẹ́ tùlù.
Kábíyèsí, ẹ̀yin ni ẹ mọ́ túlù mọ́ra yín lórí.
Àyẹ̀tọ́
Ṣé rí gbogbo bí n ṣe mú wá lọ́wọ́ ẹ̀rọ? Ẹ̀yin ẹ máa gbà kẹ́ ẹ máa dákẹ́ ni o.
àmì lè gbà lẹ́rọ̀ mọ́, nǹkan ò gbà lẹ́rọ̀.
Kábíyèsí, àjẹpẹ́ fẹ́ tẹ́. Ẹ má daṣọ ẹ̀tẹ́ bora o. Odò tó bá gbàgbé orísun, ó ṣe tá àti gbẹ o. Kọ̀ọ̀nà mi ní nǹkan kan, èmi tí mo mà ti dé Olúnàgún, mo lè mà ti lọ rẹ.
Àwò ṣé n tí mo wí náà?
Sọ̀rọ̀ kan ni.
Ẹ wo Erelú, nǹkan kan bẹ tí ò yé ọ́nú ọ̀rọ̀ mi. Tí nǹkan kan bá ń ká mi láì bí n bá ti sọ́nà ló ti tán lọ́kàn tèmi. Bí ẹ ṣe gbé wá lèmi náà ṣe gbé wá ń bò ti ṣàlàyé fún mi, ó ti yé mi. Má jẹ́ kí odò ọgbẹ, má jẹ́ omi ọgbẹ lẹ́yìn ẹja mi, ṣùgbọ́n má bàa ṣe díẹ̀ díẹ̀.
Ó ti tán, ó ti wá tán. Bọ́n bá ti ń gbègbèkúgbè wá, ẹ̀yin ẹ máa dànù. Ẹ̀yin ẹgbẹ́ ẹ̀fẹ̀ mi pẹ̀lú wọn lẹ̀. Kábíyèsí, mẹ́bí wọn dá ààfin, ẹbí wọn dọ́dọ̀ olóyè.
Ṣé kí n fọkàn balẹ̀? Ẹ má wá ààfin.
Bẹ́ẹ̀ bá ti fẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ẹ sáfẹ̀mí wọn lẹ̀.
Ẹ àjẹ́ pé ọ̀dà àárọ̀
Bó ti rí nù, oorun ayọ̀ lásùn. Ṣé káwọn ẹ̀ṣọ́ mi ó sìn
ọjà máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ká sùn rẹ o.
yín? Ọ̀dà rọ̀, bójúmọ́ bá máa ra rọ̀.
Ẹ̀yin ò nílẹ̀ o, kòrún ni kòrún ni ọmọ ń dó yìí ká ní lọ. Ìlú yìí ọmọ gbọ́dọ̀ túmọ̀ lórí. Àpèrè ẹ̀yin bàbá mi tẹ́ ní wá jókòó sí, mo jókòó sí. N ò ṣàyọjú náà lọ lé oyè olóyè o. Kí ló dé? Ìjì ń jà nú ìlú. Àwọn akọni ò lè lóko. Àwọn obìnrin ò lè lódò. Obìnrin tó bá ṣèèṣì rodò, ẹbọra ní ń bọ́ṣọ lára rú wọn. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni ìlú fẹ́ túmọ̀ lórí fún? Kí lẹ ní ṣe tí mo ṣe? Mo pe ẹ̀yin onílẹ̀, ẹ̀yin bàbá mi o, ẹ mọ̀mọ̀ jẹ́lu ìhòtú o. Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Mo bẹ̀ yín o, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o.
Kábíyèsí, kábíyèsí, bí ẹ ṣe ń ṣàṣàrò láti máa gbogbo ọ̀rọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ ni ẹ̀rí sùn mọ́ ẹ̀ sùn. Kábíyèsí, wọ́n ní kẹ́ ẹ gbé fún mi. Mo ti gbé tán dé. Bẹ́ẹ̀ wọ́n ní kẹ́ ẹ bùṣọ ọjà. Mo kúkú gbọ́. Kí lè wàá bọ̀ kábíyèsí tí ì jẹ́ kí oyún inú mi láti bọ́ ọdún 2 tí ń fi rìn káàkiri. Kábíyèsí, ara ní mi, ìgbádùn ara mi kọ́bọ̀. Kábíyèsí, bá ń bí wọn. Nǹkan tẹ́ ẹ ṣe tí ń fi bí ọmọ inú mi lálàáfíà tẹ́lẹ̀ fojú sun pé mi àtọmọ. Kábíyèsí, ṣàánú mi.
Olórí, ara ò ní ní ọ. Àrùn eru tí ẹ̀kọ́ mọ́ sọ̀kalẹ̀. Ìwọ tó lóyún náà ló bí. Ara yìí nígi àjẹ́ ọ̀bàlẹ̀. Ara ò ní ní ọ. Ọkàn balẹ̀. Gbogbo tí ń dùn àlọ́kàn ni ó dùn wá nú. Wọn lọ́nà kọ̀bì, mò ń bọ̀. Ẹ̀yin bàbá mi mọ bí ojú yín wà o. Ojú ọmọ gbọ́dọ̀ tì mí. Èjì tí ń pàkan ọ̀rẹ́ yìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin lè jí ń pa o. Sọ wá jẹ́ kó rí bẹ́ẹ̀, sọ wá yé ó rí bẹ́ẹ̀. Ká pé aya kábíyèsí òun náà tún wà nù nira. Ẹ wo gbogbo òlú bó ṣe dàbọn lórí. Wọ́n sì ní bójú ọ̀bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ọ̀gbọ́dọ̀ tèkó. Ẹ má jòjú ó tì mí o. Torí ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni.
Àṣé ọ̀rọ̀ yìí pẹ́ dàbámọ̀. Bámọ̀ ò sì ṣe ò mo ṣe tán ó dáa pọ̀. Nítorí owó, torí ọlá, mo bà ọjọ́ ọ̀la gbogbo ìlú jẹ́. Mo jẹ́ dòdò lọ́dọ̀ ọmọ kékeré, ẹnu mi ò wá gbòdodo lọ́dọ̀ ọmọ ọ̀hún. Ọjọ́ ọ̀la. Olóyè.
Bàbá.
Ní àná, owó tí mo gbé fún yín tí gbogbo ẹ̀yin afọbajẹ pátá ni. Àmọ́ gẹ́gẹ́ bí olórí afọbajẹ, àjẹmọ́nú rẹ nù.
Bàbá, eléyìí wà pọ̀ jù.
Ẹ̀kọ́ pọ̀. A gbà pé a ti dífá lóòótọ́, gbogbo wa sì ti gbọ́n tí fá wí, àmọ́ ẹ̀jẹ̀ awífáyé pé oníkìwà ò gbọ́ fá.
Bàbá oníkìwà gbọ́ fá. Kíní yìí ló jẹ́ apàǹfàdà.
Bó wí bẹ́ẹ̀ náà ó sì sọ ọ̀rọ̀ ni bójú bá wá yẹjú.
Ohun ò ní yẹ bàbá. Adégbìtẹ̀ ló bá wa. Ẹ ṣé gan bàbá.
Mo ní wọn lè gbà. Ṣé ẹ fẹ́ kí n torí owó kí n torí ìṣẹ̀ṣe kodò? Kí n torí owó kí n gbọ́ ọmọ ọba fọ́sùn? Adé ìtàn ńlọmọ ọba tí fámú. Ẹ má yí ohun fá padà, ẹ gbọ́.
Balógun, ẹ Balógun, awu báyé bá ti gbà láṣẹ ṣe lóde òní. Bẹ́ẹ̀ ni báyé ti gbà ní ẹjẹ́ àjọ ṣe é. Orí òní bẹ́kẹ́mù òwú ńgbà tí a bá wá fi ẹ̀gbọ́n kalẹ̀ tá a wà ń dádé fàbúrò bí ìgbà téèyàn gbé ọmọ rí igbá léyà agbá ni.
Kò sí tó burú mbẹ. Nbẹ yìí náà lẹ sọ pé orí tí ó dàdé inú agolo dẹni ti wá.
Bẹ́ẹ̀ni.
Ọrùn tí ó lu èjì gbàrà lẹ̀kẹ̀ inú agolo dẹni. Ìbára àdíjọ́ sì ló mọ́sàájì aṣọ ọba tí jí koná yanranyanran. Ẹ̀yin lẹ pé inú agolo dẹni ti jáde. Ìwáyé kálukú nu o. Adé ìtẹ́lọba lẹ̀ yìí. Tẹ́ ẹ bá lọ rè mú ọba kọ́ba tẹ́ ẹ bá fi lédùn òye. Ẹ fẹ́ dá wàhálà lẹ̀.
Balógun, Balógun, bó sì gbọ́ tèmi mọ́
tèmi. Kí lẹ fẹ́ wí?
Ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ yìí ńgbà tí èsì pẹ́nu fìfò ni mo bá wá.
Tẹ́ ẹ rí owó tẹ́ ẹ gbé wá ẹ lọ rè pín. Bẹ́ẹ̀ ni mo sọ. Tẹ́ ẹ bá ilé lọ rè fún dùndún fùkúfùn yọ fọ̀fọ̀ kífọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ dúró. Ṣé ẹ fẹ́ torí owó ẹ fẹ́ dorí ìṣẹ̀ṣe kodò ni?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Gbọ́, ṣe rí ọ̀rọ̀ ifá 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 tó ń tẹnu mọ́ yìí, lóòótọ́ wọn dáfà, àwọn oníkìyí ọ̀gbọ́fá mọ́. Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni ìtìfáwí la ṣe.
Àwọn oníkìyí ọ̀gbọ́fá.
Ẹ wo, tẹ́ ẹ bá gbìyànjú, tẹ́ ẹ bá lẹ́fẹ̀ẹ́ yí ohun fà padà, ẹ ti ṣèṣe ẹranko tó fojú dọdẹ. Àwọn wo èmi ni mo sọ bẹ́ẹ̀.
Balógun.
Ẹ máa lọ dẹ́yìn, ẹ máa lọ dẹ́yìn, ẹ máa lọ dẹ́yìn.
Ìjọ́rọ̀ yìí ò ń dàbùkù báyìí àti wá ṣe é sí. Ọgbọ́n ò ní tán níkùn àgbà, tó bá kàràn tí ọgbọ́n ò fi tán níkùn àgbà, àgbà ó tún mi ìgbọ́n. Àbámọ̀ àṣemọṣe tó dáa pọ̀, àtẹ̀wé àtọ̀dọ́ ẹ̀ dáríjì mí o. Gbogbo ẹ̀yin àgbà ìlú ẹ̀ fi tèmi kọ́ ṣe o. Torí àgbà tí bá ń yọ̀lẹ̀ ẹ̀dá, ó di dandan kí wọ́n abẹ́nú máa yọrù wọn ṣe.
Bẹ́ẹ̀ ó bẹ́ẹ̀ Adébísẹ́ mo lẹ́mi ògbórí ọba lẹ́ǹpẹ́ Olúbísí máa lárọ́ ló lẹ́sọ̀ bí kídàdó máa fàmùsẹ̀lù. Òǹtẹ̀jẹ̀ máa fọ́lọ́ dáná kúlíkúlí. Òjò lè tàpá ńjọ náà mo sáré títí ojú mi rò mí. Ọ̀tọ̀ ní tàpá títa kúlíkúlí, ọ̀tọ̀ ní tàpá títa tápà títa kúlíkúlí ò ní bá wọn gbẹ́gùnú nílé Olúbísí mẹ́rẹ̀kọ yáyọ òbí kídàdó máa fàmùsẹ̀lù. Ọmọ ẹlẹ́gùn sẹ́kẹ̀tẹ̀ wẹ́rẹ́. Ọmọ ẹlẹ́gùn sẹ́kẹ̀tẹ̀ wẹ́rẹ́ àbíjọ wìnìkì àbíjọ wìnìkì tí àgbọ̀dọ̀ jó lọ́dẹ òde. Ìyálóde obìnrin bí akọ Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀nyùn agbọ̀nyùn tí àríkùsà ẹlẹ́gbàá mòdìrà tó rògùn kíkú ẹ̀sọ́ mo lẹ́mi ọba.
O èmi nu obìnrin ló ń ké sí. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí aláyé o.
Ẹ kú ọ̀rọ̀ lù lù òun ò ní tú láéláé.
O kábíyèsí. Àmín, àṣẹ, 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 kábíyèsí.
Obìnrin tantangiri.
Ọ̀dà nìkan jànú.
Mo dúpẹ́.
O.
Ìlú yìí ò ní túmọ̀ lórí.
Àmín, àṣẹ, àmín.
Ọ̀dánìkànjà, ìwọ ni ẹ ń pè ní ọ̀bẹ nìkanjà fọ́gún gbogbo lẹ́mú.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Mo kí ọmọ yìí ọ́, mo kí ọ káàbọ̀ sáàfin bàbá mi. Ó rí wọ́n ní ìjì ìjà kó dominú àgbẹnù.
Bẹ́ẹ̀ni.
Ìjì mà ti jà nù ìlú mi o. Gbogbo ominú àgbẹ̀ ló ti fẹ́ dànù tán.
Ọ̀dànù ni kábíyèsí, kọ̀fẹ́ ọ̀dànù.
Ìjì tí sì ń jà mí ọ̀hún, ìjì tó ṣe fojú rí ni. Èrèlú ni o, Èrèlú ni ọ̀jẹ̀ ń gbẹ́dùn ìlú mọ́.
Ó ní
Èrèlú ti dọkọ mọ́ ń lọ́wọ́ o.
ọ̀dà o.
Ntọ́báwù lókùn tí ń ṣe láàrin ìlú. Ẹni ọwọ́ wo gọ̀bì tó ní kéré gọ́bígọ́bí.
Oníkúrè gọ́bígọ́bí.
Ọ̀dánìkànjà ọ̀wá gbà mí, gbà mí lọ́wọ́ Èrèlú. Èrèlú ti túlù mọ́ lórí tán. Ìdí nìyí tí mo fi níyà lóde, torí pé wọ́n ní ẹ̀ ń bá mojú ògùn láàpẹ́ ọ̀pá-bìrè ní mi ò ní ọba ń wá ọ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kó o wá gbà mí, yọ mí nù wàhálà tí mo bára mi. Àfọ́fà lélẹ̀ ìjọ lójú mi àbí.
Kábíyèsí, kẹ́ ẹ máa wò, nígbà mo dé ọ̀dọ̀ wọn ọba, ó ti lọ ìlú mi lọ jagun, ó ṣẹ̀ wá dé bá mi ni.
Ìyálóde, mo dúpẹ́.
Mo wá dúró pa ọ tẹ̀lé mi dọ́dọ̀ kábíyèsí.
Ọ̀dánìkànjà, ojú òní tí ọ gbà mí o.
Àṣẹ.
Kábíyèsí, èmi ọ̀dá nìkan jà fúnra mi.
Lóògùn ọ̀fẹ́ o.
Mo jagun alára, mo jagun mo ṣẹ́gun. Mo jagun ajérò, mo jagun mo ṣẹ́gun. Mo jagun ọ̀rọ̀gún léèlá, mo jagun mo ṣẹ́gun. Kábíyèsí, ọ̀rọ̀ Erelú dàbí ìyẹ̀fun èlùbọ́ tá a sá sórí òrùlé tí jí àdá nìkan já tèmi wá dé tó fẹ́ lọ.
Ọ̀rọ̀ ni.
Kábíyèsí, ẹ sígun.
Ọ̀tàn ẹ̀sì ọ̀dà lójú ẹ̀sìn.
Ó ní kí n sígun. Tó bá rí bẹ́ẹ̀, lórúkọ àwọn alálẹ̀ ẹlẹ̀ yìí, lórúkọ àwọn tí ẹni bí mo jókòó sí tó jágbèrè bàbá mi, mo sígun fún ọ, ọ lọ rí ọbọ rẹ.
Àṣẹ.
Èyí tó wù mí jù ní kó bá ń gbé orí Erelú kó gbé wá bá mi láàfin àyín.
Ọ̀dà àbáwọn.
Èyí ò ní ọ̀dà lójú wípé lóòótọ́ lè Erelú kúrò ní ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Ìjì tí ń jà mí ọlọ pátápátá nù.
Kábíyèsí, èmi ò ní lè tẹ̀lé o, torí olórí gbígbé wà ń yọ lágbára díẹ̀ fún mi o.
Ń gbọ́.
Kábíyèsí, ẹ fìyà lóde lẹ, mo dé tán.
A jẹ́ pé mo sígun fún ọ, mo sígun fún ọ, tó bá ti jákè tó ń pẹ́ mọ́.
Abẹ́nìkan jà ó, ọlọ́rẹ̀ ọba rẹ̀, ẹ̀yàn tó tẹ̀ wọ́n lọ́lọ́ níjọba.
Kí wàá ní ìhàlẹ̀ tí Erelú máa há mọ́ mi?
Kàbíyèsí ọ̀sọ̀ fún yín, Erelú ọ̀làgbára.
Ogun ti sẹ́lẹ̀ yí ọba Adégbìtẹ́.
Ẹ bá tún mi lẹ̀, èmi gan mo fẹ́ kojú ẹ̀.
Ìyálóde, mọ́ kojú ẹ̀ ń tiẹ̀, mọ́ kojú ẹ̀ ń tiẹ̀. Jẹ́ kí irú ẹ̀ ilé ló lè kojú ẹ̀.
Ṣé kí ní kan bí òkú ọ̀pọ̀ lọ́hùn? Wọ́n pọ̀ mọ́lẹ̀, wọ́n ṣe ṣìkàṣìkà ní.
Wọ́n fi ṣe ń kú lọ bí iná.
Kí ni?
Ọmọ ti fẹ́ di iná lọ́kàn.
Ó lágbára o, náà lágbára o.
Adégbìtẹ́ ogun ti ṣe o. Ká máa jó ká máa yọ̀ ní.
Mo dúpẹ́ ṣe, mo dúpẹ́ o, mo dúpẹ́ ṣe mo dúpẹ́ o.
Ẹyẹ ọ̀ràn nífọ̀ọ́ ńlẹ̀ láíláí.
Ọ̀kadì olóhùn yọ̀ lọ́dà fún ọ.
Àké ló ní ẹ má torí mi ké.
Àjà ló ní ẹ má torí mi jà.
Àjà ló ní ẹ má torí mi jà.
Ọkọ́ ló ní ẹ má fọ̀rọ̀ kọ̀rọ̀ kọ̀rọ̀ kọ́ mi lọ́rùn.
Ọkọ́ ló ní ẹ má fọ̀rọ̀ kọ̀rọ̀ kọ̀rọ̀ kọ́ mi lọ́rùn.
Tá a bá dobì ń gbàgbà.
Tá a bá dobì ní gbàgbà.
A máa ń yọ tòfá sọ́tọ̀ ní.
A máa ń yọ tòfá sọ́tọ̀ ní.
Òkú lẹlẹ́jà tà ó ti rí nu. Fáfúnkẹ́, àgbélépọ̀tà tí mo kọ́ ń kọ́ ń tiẹ̀.
Mo dá sásá igbó, n ò léwé lórí. Mo bu dùdù ọ̀dàn, mi ò fẹ́ gbòmúlẹ̀. Ìyá lápalọ̀ ó bú sálọ̀ mi gangan bíi kan adífá fún iná ìjọ tí iná bomi ṣọ̀tá. Òṣòlé ló bá dárí ikú sọ mí, èmi ni wọ́n pa wọ́n. Àjẹ́lé ló bá dárí ikú sọ mí, èmi ni wọ́n pa wọ́n. Lẹ́bọ̀ ológun ló bá dárí sọmi. Ariwo yè ní pa lọ sóde ọ̀run. Ẹ̀yin ọ̀tá mi ọkùnrin àtẹ̀yin ọ̀tá mi obìnrin, ariwo yè kí ẹ máa pa lọ sóde ọ̀run.
Ó gbìyànjú o. Àbọ̀rọ̀ mi ò yí ọ Fáfúnkẹ́. Ọ ṣèṣe pọ̀ ti mọ kínní bí ẹni wọ́n ń sẹ̀ ń kọ́ ló ṣe ń pì í. Èèyàn máa gbọ́rọ̀ ọ̀dá lẹ́nu ṣákáṣáká ni o. Ẹ mọ́ rìn dín o. Mi bẹ́ẹ̀ mèmí ìyá tẹ́ ẹ lẹ́ẹ̀ni. Èmi ò rìn dín o. Ọ gbé dáadáa, ọ ṣe bí ológun.
Bàjẹ́ àtìmọ́.
Mo wọ bùbá rẹ, mo dé sí Ọlọ́run. Èmi ni èmi àdánìkanjà fúnra mi.
Ó kó mi mẹ́ta dẹ́ lórí wà lẹ́nu ìjẹjà. Àwọn oṣù ẹ̀gbẹ́ náà nílé tẹ́tẹ́.
Abẹ́rẹ́ olúwa mi. Wọ́n mọ̀ rí nǹkan olúwa mi o. Ọ̀rọ̀ rẹ̀ yé mi. Ọ̀rọ̀ rẹ̀ yé mi. Kódà ó yé mi ju bóun gan fún rẹ̀ ṣe lérò lọ. Iṣẹ́ ọwọ́ ọba Adégbìtẹ́ lẹ rí òun. Àtijẹ́ta tí wọ́n ti ń pèrò rẹ̀ mo ti mọ̀nú yẹ̀wù mi. Ìwọ wọn rán wa. Ọ̀dà.
Erelú, èmi ò wá bí láti wá rí wíwé tòwórò. Ní tó kẹ̀mí ni pé kí n sáà ti sórí rẹ̀ lọ kábà kábíyèsí náà. Ló bá tán.
Láì torí ẹran.
Ajá rẹ ti wọlé kẹkùn, ó di dandan kó o fẹ̀jẹ̀ wẹ̀. Torí àwa ti mọ orúkọ tí ilẹ̀ ń jẹ́, Akínsọ́lá ló bí ilẹ̀. Ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí ọ̀rọ̀, ọ̀rọ̀ ló bí Odùduwà, Odùduwà ló bí Odùduwà. Ó tó bẹ́ẹ̀, èmi ò dá nìkan jà. Tí mo jagun ọlọ́rẹ́, mo jagun ajérò, mo jagun.
Yàwá, yàwá, yàwá.
Wọ́n bá kiri ti ṣe lọ́rọ́ àwọn yìí. Ìrẹ́ bàbá dá ló ti tiẹ̀ ṣèlú. Ká dá fún yín.
Àwọn olórí búmọ̀
Àwọn lọ. Ọba Adégbìtẹ́. Èmi Erelú Ọ̀gọ̀gọ̀. Ẹni tá a mọ̀ lọ́sàn-án sọ yẹ ká gbéná wojú ẹ̀ lọ́gọ́jọ́. Ọba Adégbìtẹ́, ó sì fẹ́ sísí kò ń fọwọ́ ra mú. Èmi lọ ní kí wọ́n wá kógun kóògùn wá bá ń lé. Ẹ gbà mí, kí ni ń ṣẹlẹ̀ iná? Ọjọ́ eré pé a ṣe èrè gbàgbé mi. Ọ̀pá ẹ̀rẹ́ dìgbò làṣà, àṣà dìgbò lọ́pá ẹ̀rẹ́ lùkùlùkù gbùgbù. Eré kí lẹ yẹ ń bẹ́ yẹ ṣe tẹ́yẹ ń gbaṣọ lára ẹyẹ náà, ẹ wí mi. Adégbìtẹ́, Ó ti wá dáa báyìí o. Adégbìtẹ́, ìlú ò ní tóbi títí kápá òrùn ọmọ kan, apá ayé ka ọ lónìí. Bẹ́ẹ̀ ni mo wí.
Tó ń tolúwo.
Mo kánjú, mo tún fọ́ àṣé igba rẹ̀ ò tó ṣe lọ́bẹ̀. Fún owó mi ò tó máa fi gàngàn fà á. Àsórí irú ẹni bẹ́ẹ̀ ní í jálé lórí. Lóòótọ́ ilé ọba la ti bí mi, ààfin ọba la ti wò mí dàgbà. Orí ẹni ní pé á jọba bá mọ̀.
Kọ́kọ́rọ́ ayé àṣìgbè rẹ̀, ilẹ̀kùn ṣí oníkèrè yọ̀kèrè, tọ́ bá ṣe tọ́ wọ́n bá ṣe wọ́.
Ìyàwó Erelú ni mo fẹ́ rí. Ọ̀yá káwọ̀ lábẹ́gbẹ́ sọ. Ọ̀yá wo mo ń gbọ́. Ẹ dákun, ẹ bá ń ké sí Erelú, tí ẹ bá ti fojú kàn mí, tí mo bá wá ó ti yé wọn.
Kúdà ìsí o.
Ìyá.
Kúdà ìsí.
Ìyá mi.
Sọ fún kábíyèsí o kó o ní kó padà wá láàjì. Bẹ́ẹ̀ ni, ibùsọ̀ kẹjọ ni mo wà yìí lọ́dọ̀ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Bẹ́ẹ̀ ni mò ń ṣèpàdé pẹ̀lú wọn. Sọ fún pẹ́sẹ́ rẹ̀ á ṣe, àmọ́ kó padà wá láàjì.
Ẹ ṣe ìyá o. Bàbá, ṣe bẹ́ẹ̀ gbọ́ tí ìyá sọ? Wọ́n ti wà lákàsọ̀ kejì báyìí. Wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn ẹlẹ́yẹ. Wọ́n ní gbogbo nǹkan tẹ́ bá wà, ire ni o. Ẹ fọkàn balẹ̀. Àmọ́ tó bá di láàjì, lè máa padà wá. Iṣẹ́ àlẹ́ wa ṣiṣẹ́. Ẹ ṣeun. Dúpẹ́. Ẹni kí n padà wá. Bẹ́ẹ̀. Padà. Ire ni. Ẹ má pẹ́. Ẹ má pẹ́. Ọkùnrin mi ó bìrù yọ. Gbogbo làlá lákè sọ.
Ẹ̀yin ìyá mi o, ó yá, bẹ́ẹ̀ bá ń bẹ nínú afẹ́fẹ́ kẹ́ ẹ sáré tètè kẹ́ ẹ jẹ́ mi o. Bẹ́ẹ̀ bá ń bẹ lórí ilẹ̀ kẹ́ ẹ dẹ̀yìn bọ̀ kẹ́ ẹ rọ̀ wá. Bẹ́ẹ̀ bá wá ń bẹ lóríta mẹ́ta bìbí yakata kẹ́ ẹ mọ́sà ìdámi lóhùn tèmi dandandan. Ọba Adéwùmí ọmọ Adégbìtẹ́ ni olówó sálọ gbà yín o. Ó ní kí n gbà ń, ó lóun fẹ́ dórípò bàbá òun, ó lóun fẹ́ jọba. Ó ní bóun bá sì ti jọba, ó ní gbogbo ohun tí n bá fẹ́ pátápátá lòun ó ṣe fún mi. Ó ní gbogbo ohun tẹ́yìn ìyá mi náà bá ń fẹ́ lòun ó ṣe fún yín. Ṣé wàá rí pásìkò ẹ̀tàn tó báyìí? Mo mọ̀ pẹ́yìn lẹ tì wá bá mi o, torí bí mo jókòó sí tí mo pàgọ́ mi sí jẹ́jẹ́, ibẹ̀ ló ti wá bá mi. Ẹ wá bá mi tì lẹ́yìn, ẹ mọ́ tì lójú. Ẹ jí ó ṣeé ṣe fún un, torí wọ́n ní aṣáájú ọkọ̀ abìnrin kẹmọ́, eégún ńlá abìnrin kankankan, adé fún Ọ̀rúnmìlà nígbà tí ń lọ sílùú àwọn ọ̀tá. Ó lòun lọ rẹ̀ kọ́ lẹ́bẹ̀, òun kọjú ẹ̀sọ́ gangan àwọn àjẹ́. Wọ́n ní lọ́ọ́ pa ìwọ Ọ̀rúnmìlà, wọ́n ló sọ òní jí ó gbé bẹ̀, àjẹ́ òní jí ó gbé bẹ̀. Ọ̀rúnmìlà ní bábá ṣe bí ìṣètò ni, ó lóun ọkọ̀lé òun, òun sì gbé bẹ̀. Ó nítorí pé ibi tá a bá kọ́lé ẹyẹlé sí, ibẹ̀ lẹ́yẹlé gbé. Ibi tí kan bá mọ ọ̀gán sí, ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní sọ́ba àwọn ẹ̀rùn kẹ́kọ̀ọ́ ọ̀nà àgìyàn rẹ̀. Ibi wọn bá ní kí gbégbé ọmọ gbé ibẹ̀ ní gbé, ibi wọn bá ní tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ ibẹ̀ ní tẹ̀, ibi tó bá ní kẹ́kùyọ̀ ọmọ gbé ibẹ̀ ní ó gbé tí ó ti yẹ wú orí rẹ̀ gbúrúgbú. Mo fẹ́ kẹ́ ẹ bá ń tì lẹ́yìn, kẹ́ ẹ má ṣe tì lójú, Kẹjọ jọba, bó bá sì ti jọba, ó di dandan káwọn náà máa pàṣẹ nínú ìlú. Gbogbo àrà tó bá wù àlàmọ̀dá. Mo mọ̀ pé tì mí lẹ́yìn o, kẹjọ ṣeé ṣe fún un. Torí tí mo wí lónìí ti dàṣẹ, èyí tí mo wí lónìí ti dègún, àwùyáre kan ò ní wí tiẹ̀ kọ́ mọ̀ṣẹ́. Gbogbo tí mo wí lónìí àṣẹ ti gùn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kékeré ni mo wà tí mo pẹ́ dá. Máa Gẹ̀ẹ́sì ni mo wà mọ́ lẹ́nu yìí ń tẹ̀mí. Mo délé ọ̀bà àràkà, wọn ní kí n kákò, kí n jùdí, kí n ju wá lébélébé sẹ́yìn arógbá sọ láìbọ̀ tán. Mo rí jọmọjọmọ ráyọ̀mọ̀yọ̀, ó kù dẹ̀dẹ̀ kọ́ tayọ̀ mi jagun labí tẹ̀rí gbà sọ. Mo ní kí ló pa wọn lọ́pàá ló bá ń pa. Mo ní kí ló gbèdè wọn lárùn ló bá ń gbèdè. Mo ní nìṣó ní ọ̀bàràkà, mo lẹ́yìn ìyá mi lẹ̀ mú mi lọ. Torí pọ́pẹ́ ní pẹ́ ní sáyàwó òde ògbólú, ìyìn ní fúnni níyàwó òde Èdó. Ó ní bá fọmọ àjèjì tí ìfọjọ́ gbogbo rẹ tí ìfọjọ́ kan dúpẹ́. Ó ní kíní yóò rí bí ṣe rí mọ́, ọ̀rọ̀ yóò rí bí ṣe yẹ kó rí mọ́. Wọ́n nítorí pé ń gbọ́rẹ̀ kò dúpẹ́ ni. Mo dúpẹ́ orí àná, mo tún ti mú tòní wá o. Ẹ jẹ́ ojú mi ṣe bẹ́ẹ̀ ni ó rí. Adéwùmí ọmọ Adégbìtẹ́ o, kábíyèsí o, ó ti jọba.
Tó gbogbo nǹkan téèyàn bá tó, téèyàn bá fagídí fà, àṣegbẹ̀yìn rèé sàn fún yàn. Èmi ọba Adégbìtẹ́, mo fi wà ń wára, mo fi wá tí ọ̀tọ̀ sí mi, mo lo gbogbo agbára kí n lè bọ́ sípò. Ipò náà mo débẹ̀ tán tí gbogbo rẹ̀ ọ̀rọ̀ gbọ́ yìí o. Àṣetẹ̀dá bá wà nú ayé, kó dúró de kádàrá rẹ̀ ni. Orí ẹni làbá máa bọ tá a bá fò sálẹ̀ nígbà tó rí ń gbé ni kí ló sà ń wò kí ni mo bá débẹ̀ gan-an. Wọ́n ní kàkà kílẹ̀ òkú ilẹ̀ ọ̀yà sá ni. Ẹ̀yin ò nílẹ̀ o. Orí àgbàre ó yá jojú àgbàre lọ. Ẹ̀yin bàbá mi, ẹ máa múra, àlejò ń bọ̀.
Adékìtàn o, mọ́mọ́ gbàgbé pé mo sọ fún ọ pé ẹmu ní bagbó osùn jẹ́, àtẹ̀mú àtòsùn èédú ní bayé àwọn méjèèjì jẹ́. Ìdí ọ̀rọ̀ mi ni pé tá a bá ta èèyàn máa ń tọ̀ ni. Sóòrè yìí tí wọ́n bá ta tí wọ́n ò bá tọ̀, irú ẹran bẹ́ẹ̀ ni máa ń dẹrun onídìí. Mo sì fẹ́ kó dẹrun onídìí mọ́ ọ lọ́wọ́. Ó ti dákọ́ ní o. Adékìtàn, mo ti bá figi lugi, ó ti gbóhùn igi. Mo sì ti bọ́ ọ̀fọ̀ pọ̀ lu ọ̀pẹ, ó ti gbóhùn ọ̀pẹ. Lónìí ni kò ní dọ̀la. Ó ti mọ̀ pé màálù nìkan lẹ́ranko tí máa ń sun bí bọ́tọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin kú òní pọ́n kéke. Ó ní bùrìbùrì lọ bá wọn jójú ẹ̀sìn. Àwọn tí wọ́n láyé wọn ò ní fẹ́ gba fún wọn lóúnjẹ. Ṣé bí ikú mọmọ lọ́jà ìjìgbò mẹ́kùn ikú pa? Àrùn sì mọmọ lọ́jà ìjìgbò mẹ́kùn àrùn gbèdè. Wọn ló ní bá fẹ́ wúrẹ́ dúdú dání kọ́ lọ rẹ̀ jókòó tó wọ oníbodè ń jọ sí ewúrẹ́ dúdú kọ́ kò jókòó tó wọ oníbodè. Ìdínú tó fi fẹ́ wúrẹ́ bọ́ fáwọn. Àgùntàn funfun gbọ̀lọ́jọ̀ tán ní kọ́ lọ rẹ̀ jókòó tó wọ oníbodè tó lóun ò ní jókòó tó wọ oníbodè. Wọ́n bá àgùntàn bọ́mọlẹ̀. Olóńgbò dúdú rọ̀gbọ̀dọ̀, olóńgbò dúdú rọ̀gbọ̀dọ̀ nìkan ló gbóúnjẹ fẹ́gbẹ́ ló dúró gbàwó rẹ̀ bọ̀. Ìdínú tó fi dìná sí àwọn ìyá mi ẹlẹ́yẹ. Kíṣẹ́kíṣẹ́ ayé ò ní fi rán ọ. Sọ wá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú méjì ló gbé dọ́dọ̀ mi. Àmọ́ nísìn mo ti sọ́dọ̀ ọkùnrin ojú mẹ́rin ló ń lò. Gbogbo ẹnu rẹ ti daṣẹ́. Sọ ọmọ pórí adé ni ọ́. Bẹ́ẹ̀ sì lọ̀rọ̀ tí ó bá jáde lẹ́nu rẹ gbọ́dọ̀ mọ jáde tàṣẹtàṣẹ ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ̀sẹ̀ ìtura fún gbogbo aláwo tó ń bẹ́lẹ̀ yìí pátá lèmi. Tí n bá sì gun fún ọmọ sọ pé òkun náà, tó bá ṣe pé mi mọ sàlóògùn ẹ mọ sọ pé ọ̀jẹ́. Ṣe rí lúbúlúbú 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 tí ń bẹ lójú ọlọ́bí ọba kùdé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn. Kó wá dúpẹ́ lọ́wọ́ orí rẹ, kó o sì dúpẹ́ lọ́wọ́ balógun. Ọkùnrin ni o, ó ṣe gudugudu méje tó yẹ̀yà mẹ́fà lórí ọ̀rọ̀ rẹ.
Ọ̀sẹ̀tura.
Ah, awo.
Ẹ ṣeun o. Adé ìtàn.
Bàbá Balógun.
Ọ̀kàrẹ̀ Adékìntàn.
Bàbá kàrẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ jẹ́ kí n ronú pé mi ní bàbá mọ́. Ẹ mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe mú mi, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe dà mí pọ̀ mọ́mọ́ tán. Ẹ dákun, mo dúpẹ́. Ẹ wá bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá Ọ̀sẹ̀tura náà. Gbogbo bọ́n ṣe ń ṣe sí mi, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́, kẹ́ bá ń ṣàdúrà fáwọn.
Má wulẹ̀ dúpẹ́ mọ́, àbọ̀ ọ̀gbọ́
Wọ́n ní òbí ni ò tó ń wo ni bí yíyí ẹni bá bí ni tán, àwọn woniwoni ní ikú. Èmi kọ́ ló yẹ kó o dúpẹ́ fún, Olódùmarè ló dúpẹ́ fún, kó o sì dúpẹ́ fún Ọ̀sẹ̀túrà àjà ńlá wo lóde ọ̀run. Ẹ ṣé, mo dúpẹ́ o bàbá. Rí adé ìtàn, àsìkò ń tó bọ̀ tí wọ́n gangan làlúwà tó wà lù bàbá rẹ̀. Ọ̀sẹ̀túrà, ǹjẹ́ mo ti fojú rinjú pẹ̀lú obìnrin ọ̀hún, ọ̀làlúwà ni. Mo sì pàdé ẹ̀, mo ní ìbí àti forò sí ọkọ òǹlù ọlẹ́ẹ̀dẹ̀ mi gangan lòún bọ̀. Áwù ibikíbi tó bá ti bá mi akọni lọ́ba. Àmọ́ ṣe é mọ̀ pé mọ̀jà mọ̀sálà á máa kíkanjú, akíntọ́ mọ̀jà tí ọ̀ mọ̀sá irú wọn ní máa bógun lọ. Kì í ṣe pé àti mú obìnrin ọ̀hún kúrò lókè èèpẹ̀, kì í ṣe pé ó ní mí là. Àmọ́ mo lè ní yóò wọ̀n bórókó tìpọ̀n mẹ́rù, tọ́ba wa lọ rèé tìpọ̀n mẹ́rù, bó o lọmọ yìí ṣe fẹ́ lórípò bàbá rẹ̀ ìdínú. Àmọ́ ní báyìí, Ọ̀sẹ̀túrà ń wọnú ìlú lọ.
Ẹ ṣeun.
Àwọn tó la yóò sìn ọ lọ. Ọkùnrin bùlà bíi iná jò láàrò. Èèyàn gbọ́dọ̀ jọba kó lójo. Sọ fún ọ pé béèyàn bá jọba tó bá lójo, sànpọ̀nà ní parú wọn.
Ẹni ṣàpọ̀nà ní parú wọn.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀sẹ̀ ìtura o. Ọ̀yìn ló yan ọmọ bàbá àwọn ọ̀gá ṣàkùkù nua ọ̀dàdúmọ̀ ló kà á ó yẹ nkàpọ̀ àwọn ọ̀gá ọ̀dàdúmọ̀ ló yà ọ̀gá yá.
Irú kí wàá lélẹ̀? Ìyá mi bíi tìbò wá tún nù.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú o, ẹ̀yin ọ̀dọ́ ìlú o, kò ní rẹ̀ yín o. Torí àwa lògo ìlú yìí ọ̀la kíní kan sì ní ṣe wá. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fojú àṣebí wọn.
Ẹ ó ti wá yé gbogbo wa gbàngbàngbàngbà báyìí wípé ọ̀tún ìlú òun lọ̀dàlẹ̀ ìlú. Ẹ já wá nǹkan ṣe sí.
Ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ káfẹ́fẹ́fẹ́ tá a fi rí fùrọ̀ àṣebi, bí bẹ́ẹ̀ kọ́ kí la bá mọ̀ wí.
Olórí ọ̀dọ́, ohun tèmi ò sọ ni pé ohun tá a ṣe sọ̀rọ̀ yìí, òun ni ẹ jẹ́ agbègbèsẹ̀ lé lórí.
Ẹ wo yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ mọ́ jẹ́ aláàgùn jìnnà, ẹ jẹ́ kó lórí ọ̀dọ́ pàṣẹ àti tó má sì pa báyìí òun látẹ̀lé.
Ó kárí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ yóò dáa fún ọ. Ẹ ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé bí ogun bí ogun ni màá sì mí. Ìjọ tí mo sì ti mọ̀ pé ọ̀dàlẹ̀ ń bẹ láàrin olóye òun, ìjọ náà mo ti ń sún káàkiri ọ̀nà oko torí ẹni tí ma ti nínú wọn ń wọ́n bẹ̀sẹ̀ rẹ̀ báyìí.
Ẹ gbogbo ọdún burúkú ẹ sẹ́yìn gẹ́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 . Àmọ̀tán bàbá rẹ̀, àbá àmọ̀tán bàbá ẹ̀ ni. Ṣebí inú olóyè àná, ṣebí bàbá ẹ̀ ló lórí àwọn ọ̀dàlẹ̀ ọba àpàkàkàkà.
Bọ́mọdé ò bá bá tán, a sì bá rọ̀bá. Àrọ́bá sì ní bàbá tán. Ẹ wò àwọn ọ̀dọ́, ẹ dákun, ẹ já sunlẹ̀ dẹ̀. Ẹ má jẹ́ agbọ̀rọ̀ ẹbí ẹni gbàgbọ́ ọtí. Àti wípé ẹ jẹ́ asọnú, ẹ jẹ́ asọnú ká tó sọnù.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, ohun tá a bá wá yìn ní ká gbájúmọ́, ká jẹjá kúrò lórí gbogbo ohun tá à ń ṣe ìjà yìí.
Ẹ wo, agbájúmọ́ o, àgbájúmọ́, èmi ní ọ̀yẹ́ sẹ́yìn ọmọ pé a máa padà kó bólóde nìkan ni. Wọ́n wàá gbẹ́kọ́ dánmọ́rán tí apá èrè ọ̀bá kan yóò rè lórí. Ẹ̀yin ò fura pé ọ̀dàlẹ̀ gan bẹ láàrin tí a gan.
Ọ̀rọ̀ lọ sọ yóò dà fún ọ.
Ẹ olórí ọ̀dọ́, òun wò mí, èmi náà sì ń wù ọ́. Dákun, nǹkan ẹyọ kan ṣoṣo ní ń retí lẹ́nu rẹ báyìí. Ohun tí sì ń retí náà ni pé ohun tá a ṣe sí nǹkan tó wà nílẹ̀ yìí, òun la fẹ́ kó o sọ.
Gbogbo yẹn kú làákàyè, gbogbo yẹn kú làákàyè. Gẹ́gẹ́ bí èmi olórí ọ̀dọ́, àṣẹ ni o, n ò dá lábàá, gbogbo wa á múlẹ̀, á múlẹ̀, á múlẹ̀.
Ẹ̀yin ọ̀dọ́.
Wọn ráyè láti búra.
Ọ̀dọ́ ẹbílẹ̀ ẹbílẹ̀ olórí burúkú máa gbígbẹ.
Inú fẹ́lẹ́, inú fẹ́lẹ́, ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ bí fara wọn ni wọ́n.
Ẹ má bọ́lẹ̀.
Omi wo, ó yá báyìí ṣe rè. Lọ́dà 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 lọ́dà. Gbogbo yẹn tẹ̀lé mi ká lọ.
Òun náà lọ. Ọmọ kúrò lọ. Ibẹ̀ náà bá.
Èrú mà fẹ́ jọba, èrú mà fẹ́ jọba, èrú mà fẹ́ jọba, nílẹ̀ kọ́ nílẹ̀ bòmí ní. Èrú mà fẹ́ jọba, èrú mà fẹ́ jọba, èrú mà fẹ́ jọba, nílẹ̀ kọ́ nílẹ̀ bòmí ní. Èrú mà fẹ́ jọba, èrú mà fẹ́ jọba.
Èmi mo bínú, mo bí kúkú jà, mo dé kúkú, mo bó ìtajà, mo lò tà, mo wá bọ́ lọ́wọ́ ọba jọ lọ́wọ́ ọba dá mi. Èmi lẹ́jọ́ lọ́dẹ tó ṣe
Orí ẹ burú lọ́rùn ẹ, orí ẹ burú. Ọjọba.
Ó tún wá.
Sọ ya wèrè.
Ikú tó fi pamọ́ ń jò ní òwò kú.
Ikú kì í pẹ̀tà lójú Ọfẹ́ jọba bí ọba jẹ́kọ́jẹ́kọ́.
Orí rẹ ti burú. Bẹ́ẹ̀ ni mo ti jẹ́ ni.
Ọjọba bí ọba jọmọjọmọ.
Alájẹgbẹ́ mi ti
Ọfẹ́ jọba bí ọba ọ̀rọ̀ pọ̀tọ̀ nínú sáà mẹ́tẹ̀ẹ̀ta.
Ìjẹkújẹ kan ìhun náà.
Yọ wà wọ́n.
Kò lè hun mí.
Ìdọ̀bálẹ̀ ló jìyà bájá bá gbégun àdọ̀bálẹ̀ gbalaja.
Ẹnu ẹ̀sọ́ iná ojú ẹ̀kọ́ ní jẹ́ kọ́rẹ́kùn mú so. Bẹ́sẹ̀ rokoroko rẹ bá dókìtì ọ̀gán wọ́n mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀rọ̀.
Kíkà ọ̀ká yùmùyùmù ẹ̀kọ́. Ṣé lójú ọdẹ ni?
Èmi ò mọ̀ fún ọ.
Èmi ọdẹ ńlá mọ̀lẹ́.
Ta ni ó?
Ọdẹ ńlá tí fọta fórí erin.
Níwọ náà.
Bẹ́ẹ̀ yẹ irú wa bá pẹyẹ tí ẹ jẹ́ kì í ṣèwọ̀. Èmi èdìdì sẹ́nu ọbẹ̀ jẹ́jẹ́ olólà tí mú jẹ.
Jẹ́kẹ́jà rí ọdẹ́gbẹ́dẹ́ anáná kárí. Ìwọ tí ẹ̀jẹ̀ ká mọ̀ tẹ́kùn rí ọ́ sábà ń tẹ́ ẹ̀jẹ̀ ká wò. Èmi ọjọ́ mọ̀ pé bí kìnìún mi bá sábà ń tẹ́ kìsà jì nírọ́. Ẹgbẹ́ tájàtara kìí ṣe láàrin pẹrẹpẹrẹ. Ọjọ́ mọ̀tà fún ọwọ́ Ìwọ
Èmi tí mo lúwẹ́ lókun mo mo ṣe lákàlàkà jọ tó ti gbẹ̀yà
Bẹ́ẹ̀ni ọjọ́ àwọn àìsàn ògùn là ń sọ́dẹ̀ márùn-ún kí tinú gbẹ́nu kí tó gbẹ́ ta.
Èmi ni mo wá wà wájú rẹ yìí. Ìtú 15 tó dẹ pàfẹ́rànkò lóko mo fẹ́ kọ́ bàbá yìí.
Ẹgbẹ́ rẹ fẹnu kan yọ̀ lónìí ọ̀sẹ̀ tá a.
Èmi.
Ẹ̀kọ́ náà rẹ fẹnu kan yọ̀ ń gbìyànjú àti rẹ̀ wà ní àná. Lẹ́sẹ̀ lẹ́sẹ̀ rẹ tó fẹnu kan yọ̀
Ẹ bẹ́ sọ ibú ni.
Òní jẹ́ ọ̀pẹ́ni tó fi wí bá.
Sọ́ba ni wọ yìí.
Ọba ni mímọ bá lórí
Ìwọ ọ̀bàyé. O ti ya dìgbò Torí wíwẹ̀ mi ló ń wọ lónìí o.
Ó ti ya wèrè.
Èmi máa dààmú ọmọ alágbó dúdú. Mo dégbòde wé mo débi ìjàpọ̀.
Ọbẹ̀ mi là kọ bí ìbọn.
Ọ̀pẹ́ lókun títí mo dé bí Wọ́n jí ọ̀tá pátápátá.
Ní gbogbo ikú Ikú rọ̀ dàdà lórí rẹ̀. Èyí lẹ̀ ọba ni mímọ bá lórí ohun gbogbo.
Orí yín burú bẹ́ẹ̀ ṣe pè lọ́ba.
Kò ní dà fún ọ.
Sọ́mi ìjọba ló ti yí Èmi mo ní.
Ẹjọ́ kò mọ́ jẹ̀bi. Èmi mo jẹ́.
Mo múra ogun jẹ làpárò ké.
Bẹ́ẹ̀ni èmi
Bàpàrò jẹ́ bá fojú kolókorú tiwa òkòkò lọ́pàá.
Gbogbo ẹni ọ̀sán.
Orí kan lè torí ní
Lágbàdo torí ẹ̀dá tó ti jọ̀dọ̀ yóò gbàgbé ní alágbàdo ọ̀rọ̀ rí. Ìwọ àti ta ni?
Ìwọ.
Ọ̀tá gbúrúgbú ní ìsàwọ̀ sánú ẹ̀yẹ. Ajá girigiri ní ìsàwọ̀ lẹ́lẹ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀jú lọ́wọ́ bàbá sí gidi ọ̀tẹ̀ tiẹ̀ mọ̀. Àdódò mọ́wọ́ ẹ̀ bàbá wọn lọ́jọ́ kò ní gbọ́dọ̀ títí kọ́lá yà Àgbàlagbà
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Gbọ́bẹ̀ gbọ́bẹ̀ igi búkú wọn tí wọ́n fi lọ́kọ̀ tí wọ́n pè fún òṣìṣẹ́ pàtó lọ́kọ̀ tí wọ́n pè ẹ̀tù. Ara mọ̀ nínú òkú tó ti nú ẹ̀kúrò wájà lórúkọ tí wọ́n pè àyà. Òkú lẹ́lẹ́jà tá a yẹ kú onígbòrí àtẹ. Ńgbà ńgbà Ara àbóyọ.
Ẹ̀wọ̀! Ẹ̀wọ̀!
Orí ẹ̀ burú lọ́rùn ẹni.
Ẹ̀wọ̀! Ayíkọ́lá yẹ! Ayíkọ́lá bá ọ́! Ọ̀sẹ̀ pàgẹ́rẹ́gẹ́rẹ́ ọ̀nà àmà kùtùkùtù ọ̀nà àmà jìbọ̀. Má ti tún wọn tẹ́lẹ̀. Kò ní dáa fún ọ. Ẹ dáa fún ọ tó ní. Akíyọ̀dá ọ̀ akíyọ̀dá akíyọ̀dá lọ́wọ́ ìlú ìlú lórúkọ
Àwọn tí mo mọ̀ ní mo ṣe o. Àwọn tí mo mọ̀ ní mo ṣe. Èmi ò sáwọ́ òkà, mo sì sáwọ́ èké.
Àwọn tí mo mọ̀ ní mo ṣe o. Ẹjọ́ borí ẹwà rẹ̀ kúnlẹ̀.
Bí gbogbo yín kú, bá ọba wò bá díẹ̀ yín sọkúsọ gan àgọ́ àgọ́ tèmi ní ọjọ́.
Ọlọ́pọ̀ yàrá kan ò ní gbẹkùn kó tó lóun àgbàjá tó bá jẹ́ bẹ́ẹ̀ nìkan fẹ̀jẹ̀ wẹ̀.
Bẹ́ẹ̀ni ọ̀sán òun ajá rẹ tó wọlé dẹkùn lónìí dandan ni ìwọ lọ́ọ́ fẹ́ jẹ̀wẹ̀.
Lẹ́mi.
Èmi mo wí fún ọ bẹ́ẹ̀.
Lẹ́mi. Ṣé wọ́n gbàgbé gbogbo ológun ewúrẹ́ àbí tí ó lẹ́nu ológun àgùntàn àbí jọ̀lọ̀jọ̀lọ̀ lẹ́sẹ̀.
Níbo bẹ́ẹ̀?
Ní bá gbàrà àrà máa jà mọ́jẹ̀bi àràbínú wà ní ugbó ọ̀pàgbẹ́jà wọ́n ní wàrà ọ̀jẹ̀bi àrà ló wọ̀n jẹ̀bi àràbínú wà ní ugbó.
Ọ̀tọ́ ẹgbẹ́ gbogbo ẹnu rẹ sọ òun èmi tó wọ́n wájú rẹ mo ti mọ fẹ́ òye. Mo mọ fẹ́ òdáyé. Mo mọ bí ojúmọ́ rere ti mọ wálé ayé mo mọ̀rún ṣẹ̀dá mo mọ̀rún yẹ̀dá. Mo mọ̀rún àgídí yẹn wúlò dúdú
Ẹ̀wẹ̀ mọ́tẹ̀dúgbò ọjà.
láwọ̀ kọ́mẹ́rọ̀ ìkínáwó àgbàlá.
Àwọn ìyá mi ò sọ̀rọ̀ gbà.
Bá jẹ́ ìjọba igúnnugún ayé ló gbé bàbá rẹ̀ kọ̀ lóòrùn lọ́dún tó gbèsè rẹ̀ bọ̀ wọ́n jọ yí.
Ọtún akíntọ́ dẹdẹ akíntọ́ dẹdẹ ọdún rẹ̀ jẹ́ kó bàbá lè dìjà kó dìjà kí kálukú balẹ̀ bàbá lọ ó ní bàbá kíkọ́ kí ní níjọ́ tó máa gbé.
Gbẹ́nu rẹ sọ, gbẹ́nu rẹ sọ, gbẹ́nu rẹ sọ, gbẹ́nu rẹ sọ. Ìró kan ni mo gbọ́ ni mo fi yà ládùn, ìró olùbàmùbà mo gbọ́ mo fi yà nímọ̀. Mo rìnà títí mo dé lóṣù mo sọ ní mo tún pa wọ́n lẹ́yọ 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 lẹ́yọ.
Ní kíni?
Ngbà.
Yé!
Ọyọ ẹ̀dẹ̀.
Ọ̀tán.
Ẹ̀dẹ̀.
Ọ̀tán díẹ̀. Òjò tí iná bá fojú kọmi ijọ́ náà lè kú. Ọ̀tán díẹ̀. Parí ẹ̀.
Ọmọ ọmọ ìyá. Jókòó sórí àpèrè bàbá ẹ bó ṣe jẹ nílẹ̀ ọba ní ọ̀ ẹ̀.
Ọyà ẹsẹsẹ ẹ̀yin awo sẹ́ẹ̀ mọ̀ nǹkan tẹ̀sí ẹgbà bàtà ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ọyà ẹgbà bàtà, ẹgbà bàtà lẹ́sẹ̀ rẹ̀, ẹgbà bàtà lẹ́sẹ̀ rẹ̀, ẹgbà bàtà lẹ́sẹ̀ rẹ̀.
O ti dọ̀ba lẹ́yìn o.
Balógun, balógun, omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ sì lọ́wọ́ gbọ́dọ̀ pẹ́ ní sàkété. Nítòkù tẹ̀sí wà yóò ó ti dépò bàbá rẹ̀ náà. Ẹ wá lọ rẹ̀ gbogbo àwọn afọbajẹ pátápátá ẹ mú wọn pè mí bẹ́ẹ̀ sì dádé fún.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. O ti dọba lẹ́yìn o.
Ó ti dọba.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ba nù.
Ọ̀sẹ̀ àtúrà lọ́fẹ̀ẹ́.
Ọ̀dọ̀ba nù.
Ìjọba.
O ti dọba o.
Ó dọba lórí ipò bàbá mi.
Ó dàbí kí n.
Bàbá mi Àdìó.
Lẹ́nu mọ́lẹ̀.
Ìyá mi Àṣàkẹ́. Mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Mo dọba.
Ó ti dọba.
Ṣé pé padà jọba? Ìjọba lùi. Ọjọba.
Ọmọ ìyá ọmọ mọ̀.
Balógun.
Ọba.
Ó ti dọba. Ṣé àti gún lọ.
Ọba.